Tani ló fà ó? Ṣé àgbẹ̀gilére yìí kò mọ̀ pé ara ó ní kíní? Àròkàn ní fẹ́kùn dá ìbànújẹ́ gidi ni.
Wúrà níbo ọ̀dà?
Ṣé bí mo dágbére fún yín lánàá pé mò ń lọ party?
Ọ̀nà pàtí ni ká mọ̀ jẹ mọ́ sínú ilé.
Party àwọn mọ̀lẹ́bí yín náà ni.
Ọ̀nà òde ẹbí ni káwọn ọmọ jẹ mọ́ kébi ọ̀pá kúnú ilé. Ọ̀dà èmi ò kí ọmọ lọ pàtí o. Kọ́kọ́ wọlé náà kọ́ bá ń ro ẹ̀fọ́ kó o sì gún yẹn sí.
Ọkọ mi, tí má máa fi ní kí n ṣe gbogbo yẹn, aago máa ti lọ́, máa ti parí party kí n tó débẹ̀.
Ẹ̀yin bá aago bá lọ aago padà.
Àwọn mọ̀lẹ́bí máa rò pé mi mò ń kọ́ yín tí mi jẹ́ kéèké kí n wá represent yín bẹ́ẹ̀ pé mi mò ń bẹ bí jẹ́ ni o.
Èmi lọ́fẹ̀ẹ́ ni àbí mọ̀lẹ́bí? Àbí irú ọ̀rọ̀ kan lọ mọ́ sọ lẹ́nu yìí ná? Tó ọ̀nà òde ẹbí nìsín ni kébi ọ̀pá bàbá rẹ kúnú ilé. Ah! Wọlé kọ́ lọ́ọ̀rẹ́ bá ń gún yàtì ẹ̀fọ́. Mi ì fẹ́ iyán ríro, iyán gúngún mo fẹ́ o.
Mo ti gbọ́.
Torí rírò àmọ́ fẹ́lẹ́, gúngún a sì máa lé. Mọ́jú oníkókó o. Fẹja sẹ́fọ́ o. Firú sí o. Àwa wí tó ń lọ òde mọ̀lẹ́bí. Ẹ̀bí tó yẹ pé bẹ́ẹ̀ bá kú ní ìsìn mọ́tò wọn kọ́ gbé. Lẹ́yìn ẹ̀ wọ́n mọ̀ wá wèé lékì. Ọlọ́run sì ṣe náà tẹ́lẹ̀ tẹ́lẹ̀ gbogbo òwe ilé pátá báńkì ló wà.
Ah, mo ń gún náà ni. Ah, àbírú ayé òun wá wá báyìí wọ̀ lọ́hùn.
Yeah.
No, kí ló fọ́nì ṣe?
Ọ̀rọ̀ burúkú tó ń tẹ̀yìn.
Wọ́n náà ṣe ọ̀ make sense now.
Ǹlẹ́.
Wait, wait, ní sùúrù. Ṣé òun fún mi rẹ́rìn-ín sí ni àbí?
Ah, mi rẹ́rìn kẹ́ ọ̀rẹ́ mi láíláí. Mi ì lè ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Òun ṣe wẹ́ ṣáà make sure pé o lo gbogbo ẹ tó kùn lálẹ́. So pain yẹn á lè relieve ẹ o. Ọ̀rẹ́ mi pẹ̀lẹ́.
Ó ṣe.
Ah! Kò tẹ̀ tọ́pẹ́. Báwo ló ṣe wá di pé Tẹjúmọ́lá wá dé ẹ̀ mọ́lẹ̀? Ó wá nẹ̀. And are you that weak? Ó tiẹ̀ lè gbọ́wọ́, ò ṣe nǹkan kan, ó dẹ̀ nẹ̀, ó dẹ̀ fi àpá sí gbogbo ara báyìí and I don't understand.
Ìwọ fúnra ẹ gan mọ̀. Ó mọ̀ pé mi ò kí ń ṣe arìn rọ̀.
Yes.
But bí lè ṣe ṣẹlẹ̀ mi ò lè explain. The only thing tí mo kàn rántí ni pé.
But kí ló tó fa ẹyẹ sáyà?
Ọ̀rọ̀ yéèyàn. Ń bọ́ ló lọ sí.
Ẹ̀dìyẹ ni o. It's so crazy. Ah, ah, ah. Ọdẹ ni bọ̀bọ̀ ìṣá. Tó sìn. Mo ní láti wo next episode.
Ọ̀bọ tó sìn yẹn, ó yẹ kán pa character ní next episode.
Máa make sure pé wọ́n next episode yẹn. Torí tó sìn yẹn gangan ni mo ṣe láì program yẹn.
That is stupid guy. I got phone number right.
Hello. Ẹ Tẹ́júmọ́lá náà ló ń sọ̀rọ̀. Oh, mo rí fáà yẹn lórí tébù mi. But mi ò tí nílé attend sí mi báyìí. Ẹ Ẹ bá mi send ẹ̀ sí mail mi. Okay. And exactly. Okay. All right.
Are you okay? Tẹ́jú? Are you okay? Tẹ́jú? Mo ní are you okay? Wàá tẹ̀dá mi lóhùn.
I'm okay.
Huh?
I'm okay. I'm okay.
Àbí tí a máa ń ṣiṣẹ́ bójú ojú mi yìí yẹn. Wọ́n lè ṣe láti ọ́fíìsì ni. Wọ́n lè fi fáìlì pa yín dáhùn. She later came back with a glass of wine. Mo rántí pé mo mu lára ẹ̀. Mi ò lè sọ nǹkan tó ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà yẹn. Ìgbà tí mo máa tají, mo rí i pé ó ti dè mí mọ́ chair.
This is really serious. Àbí kò ń ṣe Tẹ́júmọ́lá ni? Mi ò believe pé Tẹ́jú lè ṣe irú nǹkan báyìí. But wait, ṣé ọmọ yìí love her in the first place? 'Cause tí ó bá love ẹ, mi ò believe pé irú èèyàn máa love èèyàn, á dẹ̀ ṣe é báyìí. Ó jẹ́ pé ní love pé irú nǹkan báyìí nífẹ̀ẹ́, bó ṣe ṣe é náà láì ṣe ẹranko.
Ṣorí tó bá jẹ́ ní ti pé bóyá ó nífẹ̀ẹ́ mi àbí kò nífẹ̀ẹ́ mi, mo lè sọ fún ẹ pẹ̀lú gbogbo ẹnu mi pé ó nífẹ̀ẹ́ mi. Jọ, tí ó bá nífẹ̀ẹ́ mi, kí ló ṣe pẹ̀lú mi? Kò ń ṣe pé mò ń fún ní nǹkan kan. Òun gan ló máa ń fún mi lówó. Àbí kí lèmi ní láti fún?
Mi ò mọ̀, ó lè jẹ́ nǹkan tí ó lè rà tó ń gbádùn lára ẹ̀.
Nǹkan tí owó ò lè rà tó ń lọ́dọ̀dọ̀ mi bí kíni?
Tó bá kùn wá ti ẹnìkan.
Ọ̀rẹ́, wò má ṣeré, gbogbo nǹkan má fi ń ṣeré ní tiẹ̀. Nǹkan tó ń dùn mí là ń sọ yìí.
Tí ó bá love ẹ, she won't treat you like this. This is wickedness. Ṣé láì ṣe pé o jalè, wo bóbi ṣe ṣe ẹ́, and you call this love?
Ọ̀dọ̀ mi nìkan wà tí ń bá yí mọ̀mọ́. Ó nífẹ̀ẹ́ mi. Torí nígbà tí
Dayọ̀, ṣé wọn kú mo nífẹ̀ẹ́ ṣá? Mo love ẹ tó jẹ́ wípé mi ò mọ ìdí ẹ̀ tí mo fi love ẹ. Wọ́n yìí ṣe mí bí àlá. Àbí ọjọ́ wo kankan la bẹ̀rẹ̀, ọjọ́ wo la pàdé? Wọ́n dàbí ẹni pa tiwa tipẹ́tipẹ́ bí ẹni pé ọkọ àti ìyàwó ni wọ́n.
Sórí nǹkan ẹyọ kan tí mo mọ̀ tó dá mi lójú ni pé mo nífẹ̀ẹ́. Mi ò wá lè sọ nípa nǹkan mi, but pé mo nífẹ̀ẹ́, mo nífẹ̀ẹ́ láti inú ọkàn mi. Bó ṣe wá ṣẹlẹ̀, mi ò lè sọ.
Mo mọ̀ pé ó nífẹ̀ẹ́ mi, ṣùgbọ́n ẹ̀rù ń bà mí.
Kí ló ń bà lẹ́rù?
Kọ́ wá bá gba ẹ̀mọ́ mi lọ́wọ́.
Ah! Ó kàn ṣáájú ẹlẹ́dẹ̀ẹ́pẹ́ jẹ́ ni. Nítorí èmi gan ló yẹ kí n máa sọ pé ó yẹ kí n kún fún ọ̀pọ̀lọpọ̀ àdúrà kí wọ́n má lọ gbà ẹ́ mọ́ mi lọ́wọ́ àwọn tó nífọ̀n tí wọ́n lè kànnà. Ìwọ ni gbajúgbajà, ìwọ ni ìlúmọ̀ọ́ká, ìwọ ni gbajúmọ̀ tí gbogbo èèyàn fẹ́ rí. Tó bá fẹ́ sọ bí wọ́n á ní Tẹ́júmọ́lá oníròyìn, tàbárí sàpá ọ̀hún, Tẹ́júmọ́lá sọ̀rọ̀sọ̀rọ̀, ibi Tẹ́júmọ́lá oní tíátà. Ìwọ ni ìlúmọ̀ọ́ká, ìwọ ni gbajúmọ̀. Kò wá sí nǹkan tó ń ṣe ní theatre àbí entertainment world tó mọ̀ ṣe. Ṣé wọ́n náà rí pé gbogbo ọkùnrin pátápátá ló fẹ́ fẹ́?
Kí ni ìfun àti èékánná tí wọ́n ní? Kò sí nǹkan tèmi wá káàkiri o.
Torí gbogbo nǹkan tí mò ń wá lára ọkùnrin lónìí. Oníṣẹ́ gidi lọ́wọ́. Ó ṣe rí lọ́mọkùnrin. Ó tún.
Àwọn èmi ò mọ̀ pa yẹn, ṣùgbọ́n jẹ́ kí n sọ kíní kan fún ẹ. Ìwọ náà wò, gbogbo nǹkan lóní. Àkọ́kọ́, ní ìwà. Ẹlẹ́ẹ̀kejì, Ọlọ́run bá ẹ fi ẹwà kún. Ẹlẹ́lẹ́. Ah, kí ló ṣe tó fọ ọmọdé?
Orí ká má jìyà yá má jìyà lọ́fà o. Má jìyà pẹ̀yìn dá tánilá tánilá fà o. Ṣé àgbẹ̀gilére yìí kò mọ̀ pé ara ó ní kíní? Àròkàn ní fẹ́kùn dá ìbànújẹ́ gidi ni. Òtútù mú ọkàn mi o. N ò lè wí, n ò lè sọ ọ́. Bí ní bàbá jẹ́ tó ní ìdí ni ó dá. Ohun ọba fara ṣe ara ló máa rò. Òkun ohun òrùrù ká wà á rúru. Ọ̀rẹ́ kíyèsí ìwà rẹ̀. Àfojúrẹ́ kété tìmùtìmù kẹ́gbídà sí inú. Àsìkò ní gbogbo nǹkan láyé bìrìbìrì láyé ń yí. Òyì sọ́dọ̀ rẹ̀ ṣe jẹ́jẹ́. Ìgbà kan lọ bí òréré o. Gbajúmọ̀ rọra ṣe rọra ṣayé o. Ẹ ṣayé, ẹ ṣayé rẹ̀.
Sorry. O ṣe mistake transfer 5 million account mi.
Mi ò ṣe mistake rárá. Sórí ìdùnnú títí ẹ, òun ni ayọ̀ títí mi. Èmi Tẹ́júmọ́lá, mo ṣetán láti dúró tì ẹ́ nígbà ẹ̀rùn, nígbà òjò, torí pé èkùrọ́ lalábàákú ẹ̀wà. Mo mọ̀ mọ̀ ni. Jẹ́ kí n sọ kínní kan fún ẹ. Èmi mọ̀ pé contract tó ń try láti execute láti ọjọ́ yìí, owó ló ń dá dúró. Mo mọ̀. Mo understand pé big boy ni ẹ́, contractor ni ẹ́, ọkùnrin ni ẹ́, kò lẹ́tọ̀ọ́ pé kò béèrè owó lọ́wọ́ obìnrin. Ó sì gbà pé ò béèrè lọ́wọ́ mi, ò dẹ̀ bá mi sọ rárá, but mo rí ìdẹ́ dáadáa, mo mọ̀ pé inú ẹ̀ ò dùn. Mo mọ̀ pé bí o pa mi lè mọ̀ pé ìyà ò jẹ́.
Ẹ tó bẹ́ẹ̀ ìfẹ́ yín dé sitting room. Ẹ lè wọ yàrá lọ mọ́. Ẹ wá ń kún nǹkan mọ́ nǹkan mi báyìí.
Alpha.
Ọ̀gá ọ̀rẹ́. Ibi tí ẹ tó kún nǹkan mọ́ nǹkan rẹ̀. Ẹ lè tilẹ̀kùn. Ibà yìí tó tún ṣe ògbéré ìfẹ́ yín.
Oyin dúró. Wàá rí nǹkan tó fẹ́ rí sẹ́yìn.
Èmi gan ti ń lọ. Mi ò jẹ́ kó mi ìfẹ́ yín wá yí mi lára.
Wàá rí nǹkan tó jù Oyin dúró.
Next time ẹ jọ ẹ tilẹ̀kùn. Ẹ ṣáà tilẹ̀kùn.
Oyin dúró.
Èyí mú mi o.
Stop. Stop what? Ẹ káàbọ̀ padà sí orí ètò wa. Ẹ ṣáà ti mọ̀ pé ibi la ti ń dúròdò ẹwà èdè tí gbogbo ẹ fi ń sẹ̀rìn mọ̀nìdòdò ní dò.
Ọmọ yìí lórí ẹ̀ mo fi tètè jí.
Ẹ wò ó, ń máa ń sọ fún yín ẹ̀yin tiwa nínú ilé wípé tí ò bá sí orí kò lè sọ̀rùn, tí ò bá dẹ̀ sọ̀rùn náà ẹ ti wà wípé kò lè sí orí.
N bá ti gbọ́ kúrò láàárọ̀ kùtùkùtù báyìí, ìdùnnú kan ní fún mi. Inú mi ó sì máa fara mi ó máa yá gágá.
Ìyẹn ní fún ẹ̀yin ọkùnrin tí ẹ máa ń gbà wípé ẹ̀yin nìkan ni o, èmi lọ́kọ́ o, èmi lọ́kọ́ o, gbogbo wọn tí bá ti ṣe òun lábẹ́ gé o.
Èyí lè rí ọmọ iná káyé èèyàn ọmọ dáa. N bá irọ́ ọmọ yìí, n bá irọ́ opportunity tí mo yìí rí báyìí. Ń tà tán bẹ́ẹ̀ ni.
Kò yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀.
Ń di Mario ni, ibẹ̀ máa kú sí.
Bóyá ó yẹ kó rí bẹ́ẹ̀, bóyá kò tiẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀.
Ìfẹ́ ilé ìṣúlọ́kà ni, ilé ìṣe máa jíjẹ.
Mo máa tó ṣí ojú òpó sílẹ̀ ńsìn tí ẹ̀yin tẹ́ fi wà nínú ilé náà tẹ́ máa lè dá sétò atọ́kùnrin àtobìnrin.
Ń fẹ́ sùlọ́kà ni, ń fẹ́ tán ni.
Bóyá ta ló yẹ kó jọ́rùn ni o, ta ló yẹ kó jórí ni o, ta ló yẹ kó máa ṣe bí ọkọ nínú
Èyí máa yọrù ilé jẹ.
Ọkọ mi, ẹ káàárọ̀.
ilé àbí ta ló yẹ kó máa ṣe bí aya. Gbogbo ẹ̀ lájọ máa sọ ní orí ètò wa lónìí
Ẹ ti jí.
Àwọn mọ̀lẹ́bí ẹni ò ní jí bọ̀rọ̀.
tó jẹ́ ti tọkọtaya.
Ẹ má bínú.
Ẹ̀bẹ̀ yìí náà ni. Ẹ̀bẹ̀ wèrè náà ni ó máa bẹ̀ sáá. Kò ní nǹkan mìíràn kọjá ẹ̀bẹ̀. Sóúnjẹ mi ti jiná.
Ó kù díẹ̀.
Káàbọ̀ padà sí orí ètò.
Kò ní pẹ́ jiná.
Àtàgọ́ 5 náà mo ti jí, tí yín náà ni mò ń ṣe.
Tí gbogbo ẹ fi ń
Aago 8:30 ló ti lù yìí. Àbọ̀bọ̀ wá di aago 5 náà dákun sí wọ́n lọ́lọ́ pèrò mọ́ṣáláṣí ni. Àbọ̀lọ́ sí dàdá ni.
Tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí wípé tí
Aago 8:30 ló ti lù yìí gbòòrò. Àníkọ́ bá ní sí ẹ̀fọ́, kó o sí ọbẹ̀ ẹja, kó o sì gún yẹn sí inú ọdún ọlọ́pàá ayé mọ́ta aago 8 yìí.
Táwa gangan lórí táwa lọ́rùn.
Eléyìí mọ̀ wá ga o.
Wà nílé, mo mọ̀ pé ẹ ti máa máa pòǹgbẹ.
Ìbínú sálọ ṣe tó ti máa jẹ ní kó lọ́ọ́ lè ṣe fún kó lọ́ mójútó fún mi kíá. Ewu lẹ bẹ́ẹ̀ ìkúnlẹ̀ náà ní sáà bí tó fẹ́ bọ yẹmọjá.
Ẹ máa tó ṣí ojú aago sílẹ̀, ẹ̀yin náà máa tó dá sí ètò yìí. Ta ló yẹ kó jẹ́ orí gangan? Ta ló yẹ kó jẹ́ Ṣọ́kùnrin ni?
Ẹbí ẹ̀kọ́. Ara ẹ fẹ́ balẹ̀ ní ìsìn.
Àbí táwọn ọkùnrin tó máa sọ pé
Bọ́lá bá ti tí mo rí ọmọ ìfẹ́ ní ìsìn.
Ni o, èmi lọ́kọ ẹ o, nǹkan tí bá sọ ló gbúdọ̀ ṣẹlẹ̀ ni o, èmi ní gbogbo nǹkan nínú ilé yìí.
Mo gbàjọba lọ́wọ́ rẹ ọ̀rọ̀ ló yé
Ẹ wò, gbogbo yín lẹ máa bá wa dá sí lónìí.
Mommy. Mommy.
Ta ni ìyá ẹ̀ náà? Ta ni wọ́n mì ẹ́? Kí ló ṣe ọ́? Kí ló tó ń disturb me now?
I'm having stomach upset.
Wọ́n nílé lọ́jọ́. Wọ́n nílé lọ́jọ́.
Tẹ́jú, ah, kí ló dé? Ah! O ti sọ gbogbo ìwà pálapàla yìí. Ṣé fẹ́ pọ́nmọ́ lọ́mọ ni?
But kò understand. Kí ló kàn ẹ́ ń bẹ̀? Ṣé wọ́n ló bí ọmọ lọ́mọ ni? Kí ni problem ẹ? Ṣé wọ́n rí pé ọmọ lọ́mọ ń disturb èmi tèmi wà yẹn? Ó rí pé ọmọ yẹn ń disturb mi, mo ṣe àwọn kan lọ́wọ́. Kí ni problem ẹ?
Tẹ́jú, Tẹ́jú, gbajúgbajà máa ní ẹ́ nínú ìlú yìí tí àwọn èèyàn ń rí tínú wọn ń dùn. Ṣé o ṣe bí tó bá rí gbogbo ìwà pálapàla yìí, tó bá rí lọ́wọ́, inú wọn máa dùn? Ẹ sọ fún mi. Wo, ìwọ kan yìí ló mú mi tẹ̀ mọ́ nǹkan tó ń pè eléyìí náà ń sí tó wà lọ́wọ́ ẹ̀. Ó ti pé gbogbo àwọn nǹkan tó máa ń pò yẹn, gbogbo àwọn nǹkan tó máa ń pò, àwọn nǹkan mi ò mọ nǹkan tó ń pè mọ́. Mo ṣáà mọ̀ pé gbogbo ẹ̀ ló wà nínú drink tó gbé dání yẹn. Ṣé ayé ló ń ṣe yìí? Ṣé ayé ló ó dẹ̀ rò bí lójú ẹ̀ ń sí ayé ló ń ayé?
Ó tiẹ̀ wá okay. Okay. Tẹ́jú. Wọ́n bẹ wí níbí wò. Okay.
O ò nídìí gbogbo nǹkan tó ń ṣe yìí.
Ṣé o máa
O ò nídìí gbogbo nǹkan tó ń ṣe yìí.
Torí ká má jìyà yá má jìyà lọ́fà o. Má jìyà pẹ̀yìn dá tánilá tánilá fà o. Ṣé àgbẹ̀gilére yìí kò mọ̀ pé ara ó ní
My love. Kí ló tó dájú kò síbí báyìí?
Nothing.
Ó tiẹ̀ tó fi sí favourite channel rẹ. Kí ló tó jẹ́ ẹ̀kọ́ rẹ lọ́wọ́ báyìí o?
Mom, promise you won't shout at me.
Ṣọ́ọ̀bù tí bí ti báwo? I am your biological mother. Pẹ̀lú mi mo bí ẹ. Mo fẹ́ràn ẹ. Kí ló dé?
Mom, why do you hate me so much?
Etí bíi ti báwo? Ah, ìwọ ni mo fẹ́ràn jù láyé. Mi lókè mi báyìí. Mi léèyàn kankan nílé ayé. Ìwọ nìkan ni mo ní. Ọmọ mi. Mo rán kejì ara mi. Irú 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 gbà. Ojú sókè o. Ojú sókè o. Ojú lọ̀rọ̀ wà o. Kí ló ṣẹlẹ̀?
Ọ̀rẹ́ kíyèsí wàrà. Àfojúrẹ́ kété tìmùtìmù kẹ́gbídà sí inú. Àsìkò ní gbogbo nǹkan láyé bìrìbìrì láyé ń yí.
Mi mọ̀ ohun tó dé tó lagídí ń sìn.
Òyì sọ́dọ̀ rẹ̀.
Gbogbo nǹkan tó yẹ kí n ṣe lẹ́rọ̀, òun ló láìkì kó máa ṣàgídí fún mi. Mọ problem ẹ̀, mi mọ why tó máa ń ṣe báyìí.
Èmi ò ríru tiẹ̀ rí. Ṣé tiẹ̀ dúró ná? Ṣé kí n lọ máa sanwó fólóṣó níta, kí n máa sanwó fún wọn láti fi bá wọn sùn ni nígbà tí mo níyàwó ńlẹ̀? Dá mi lóhùn, ṣé gbogbo owó, gbogbo oṣù tí mo kó fún yín, ṣé mo fẹ́ ní iṣu lọ́kà ni? Wọ́n dẹ̀ máa àwọn tó bá ń gbọ́ sítórì òṣì tó máa ń sọ́n ta sí wọ́n máa sọ pé mi nìkà. Mo ní mo fẹ́ ṣe nǹkan, ah, mo fẹ́ bẹ́ẹ̀ sùn ìyàwó mi o, òun lọ agídí olóòṣè bímọ. Kí ló kàn mí pẹ̀lú òṣè bímọ? Ṣé ò ní bímọ tẹ́lẹ̀ ni? Àbágàn ni ẹni wèrè ń ṣe ẹni.
Tó dẹ̀ mọ̀ pé mo bímọ kò tí ì jọ́ṣù kan lọ.
Ìgbà tí ó wàá ju oṣù kan lọ ńkọ́?
Tọmọ ṣì mọyàn láyà mi, ìdájẹ́ ò tí ì dá.
Mo rò pórí ẹ yìí. Ìgbà tó mọ́ mọ́ yan kọ́, èmi àti ẹ̀kọ́ lájọ́ lọ́yàn ni. Kí ni problem ẹ? Jọ́ tòrò lọ, ìjọ tí a fẹ́ kóṣù wá sílé yín, ṣé o rántí bọ̀dá mi Táíwò? Ìgbà tí bọ̀dá mi Táíwò ń sọ fún mi pé ẹ jẹ́ bá reduce iṣu yìí, ìwọ náà kàn ló sọ pé wọn kì í reduce iṣu nílé àná. Ta ló sọ fún yín bẹ́ẹ̀? Yorùbá wo ló sọ bẹ́ẹ̀? Yorùbá yẹn náà ló máa pa yín. Ẹ gba gbogbo oṣù àbẹ́ ẹgbà, ìgbà tẹ gba gbogbo oṣù, tẹ gba ọ̀gẹ̀dẹ̀, tẹ gba everything, tẹ tí wọ́n á gbowó lé lórí. Àbí ṣé wèrè tiẹ̀ wá ṣe é gan ni? Àbí wèrè olóṣì yẹn ni? Ó dà, mo fẹ́ ṣèmí ìbàyìí.
Mo ń fọmọ mo ì fọmọ lọ́yàn, kí ló máa ṣe bó ní mọyàn tí bí máa dá?
Mo fẹ́ ṣèmí ìbàyìí.
Mo ì fọmọ lọ́yàn.
Eléyìí tó sọ yẹn náà dáa. Wọ́n ẹ bọ̀ mọ́ mọ́ pé ìfọ́mọ lọ́yàn. Ṣé ókè ókè, jẹ́ ká tẹ̀ wá yanjú ẹ̀ báyìí. Jẹ́ n sọ kankan fún ẹ o. Ẹ̀jẹ̀ ń dá ọkàn mi o. Kọ́mọ mú òkè dání, mo filẹ̀ fún. Èmi mo nìsàlẹ̀. Ẹ̀jẹ̀ ò bá wà ń bẹ̀, soda cream ò bá wà ń bẹ̀, ṣúgà ò bá wà ń bẹ̀, èmi mo ní. Gbogbo ìgbà tó bá dẹ̀ tún mi ni mo máa ṣe. Tí n bá ṣe, ọmọ àlè ni mí, ọmọ àlè jájà tí. Tí n bá ní mo fẹ́ ṣe láàárọ̀, lóru, lọ́sàn-án, kó kàn ẹ́.
Jẹ́kẹ́jẹ́ dá. Jẹ́kẹ́jẹ́ dá.
Kò ní dáa fún ẹ. Kò ní dáa fún ẹ.
Ara mẹ́rìírí, mo lórí ológbò látẹ̀.
Màmí,
Ẹ kìlọ̀ fọ́mọdé ẹni
Níbo ló wà tẹ́lẹ̀?
mo wà pẹ̀lú mi nínú yàrá ẹ̀.
kó má rìn, kó má rìn nípa dòwò. Ajá tó jùrù tẹ́lẹ̀ tó bá rí ni, kí ló wá dé tó ń gbó, tó ń gbó? Ó jọ gàtẹ́ kò jọ gàtẹ́, ó fẹsẹ̀ méjèèjì tìró.
Kúṣẹ́.
Torí ká má jìyà yá má jìyà lọ́fà o.
Mo fẹ́ sáré dọ́dọ̀ mọ́ mi.
Kí ló fẹ́ lọ ṣe?
Má jìyà pẹ̀yìn dá.
Mo kọ́kọ́ fẹ́ lọ fún business meeting kan. So tí màá ti wá kúrò ní business meeting yẹn, màá wá fẹsẹ̀ kan yẹn dọ́dọ̀ mọ́.
Are you okay? Eh? You must be mad. Ṣé orí ẹ yí ni? Ó ṣe yàrá ìgbọràn ọmọ náà. Ṣé mi ò ti sọ fún ẹ pé mi ò fẹ́ máa rí ẹ pẹ̀lú àwọn ọ̀rẹ́ ẹ kankan mọ́? Àbí mi ò sọ fún ẹ pé mi ò fẹ́ kí any of your friends kan wọnú ilé ìwà báyìí mọ́? Why tó wá ya létí lápá ọmọ?
Rárá, ó dàbí pé ò gbọ́ nǹkan tí mo sọ dáadáa ni.
You must be very stupid. Màmá bá ẹ sọ̀rọ̀ wá tún máa sọ̀rọ̀ padà. Wèrè ń ṣe ẹ ni. Ṣáájú ẹ fẹ́ bàjẹ́ ni.
Mo sọ pé mo kọ́kọ́ fẹ́ lọ ṣe àwọn business meeting tí màá ṣe business.
Ẹ gbà mí, mò ń sọ̀rọ̀, ó tún sọ̀rọ̀. Ayé ẹ̀ ò ní dá, kò ní dá fún ẹ. Kí ni nǹkan tó lè máa sọ? Ṣé mi ò ti sọ fún ẹ pé anybody kò gbọ́dọ̀ wá ẹ wá, ò dẹ̀ gbọ́dọ̀ wá anybody, ò dẹ̀ gbọ́dọ̀ wá anybody lọ? Ṣọ́yà wèrè ni.
Má bínú, má bínú, mi ò mọ̀ mọ̀. Má bínú, má bínú.
Ẹ gbà mí, ṣé mò ń sọ̀rọ̀, wèrè ń sọ̀rọ̀ padà?
Mi ní ṣe bẹ́ẹ̀ mọ́, jẹ́ kí n.
Ò ń sọ̀rọ̀, mo sọ, ayé ẹ̀ ò ní dá.
Yé! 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 Yé!
Ó ń ṣí ni.
Yé!
Ẹ ṣé
Mọ́mí! Yé! Yé! Ó ti tó!
ó ń ṣe ó ń ṣe ṣé o ò rí mi báyìí kó tó fẹ́ mi?
Ayé! Yé! Yé! Daddy pẹ̀lú mi! Daddy pẹ̀lú mi!
Ayé ẹ̀ ò ní dá.
Daddy pẹ̀lú mi!
Ayé ẹ̀ ò ní dá.
Daddy pẹ̀lú mi!
Ó yá, látọ̀ ẹ, látọ̀ ẹ, ẹ wèlé látọ̀ ẹ.
Daddy pẹ̀lú mi! Daddy pẹ̀lú mi! Daddy pẹ̀lú mi! Ó yá! Daddy pẹ̀lú mi! Daddy pẹ̀lú mi!
Ṣé o ò rí kún mi kó tó fẹ́ mi? Ayé
Daddy pẹ̀lú mi! Daddy pẹ̀lú mi!
bọ́tọ̀ bọ́tọ̀ fún mi.
Daddy pẹ̀lú mi! Daddy pẹ̀lú mi! Daddy pẹ̀lú mi!
Gbẹ òde ẹ̀ pé, òde ẹ̀ pé.
Yé! Ó ti tó! Ayé mi ò! Ayé mi ò!
Tó fẹ́ lọ bá níta.
Ó ti tó, ó ti tó, mọ́
Ọdẹ òun dà. Ẹ kúlẹ̀ o.
Ọkọ mi, pẹ̀lẹ́ kú àtàrọ̀.
Jọ, kí ló ṣẹlẹ̀ náà? Kí ló dé tí ò sí ná?
NEPA sáré múná lọ ni.
NEPA mú lọ ẹ, kí ló wá dé tó tàn jẹ́nu?
Epo ti tán nu jẹnẹrétọ̀.
Ṣebí tẹ́pọ̀ bá tán, ó yẹ kó lọ repo sí ni.
Torí pé ó rẹ̀ mí díẹ̀ ni. Ká ní mo dẹ̀ mọ̀ pé NEPA máa múná lọ ni, bóyá n bá tiẹ̀ ti rán yàn. Àmọ́ ẹ má ṣàbínú.
Ọlọ́run, ṣé tí n bá tún bẹ̀rẹ̀ sí nínú ẹ̀sìn, ṣé wọ́n ní sọ pé ká ní mi? Tá bá dẹ̀ wàá rò dáadáa, ìwọ ni ká o. Epo tọ̀nù jẹun, ṣé bóyá kò rà mí ni? My dear, ó ṣe wá stupid báyìí.
Wọ́n máa tó múná yẹn náà dé. Ẹ mọ̀ pára mi tí ò yá ni, n bá ti lọ rà á.
My dear, ó stupid. Àárẹ̀ yẹn náà ló máa pa ẹ́. Ó máa pa ẹ́. Ẹ ó yá, dìde kó lọ wà náà wá fún mi.
Ah, ọkọ mi, jọ̀ọ́, tí ẹ wá sùn ká tó rí ìṣẹ́jú díẹ̀ báyìí, NEPA múná dé, ara á lè tutù.
Kí n sùn sẹ́gbẹ̀ẹ́, ara mi ò ní pẹ́ tutù. Iná tó dé kò ní dáa fún ẹ, kò ní dáa fún gbogbo àwọn tó gba gbogbo dáórì tí mo san lórí ẹ, kò ní dáa fún wọn. Ó yá, dìde. Ẹ dìde kó lọ ra epo fún mi. Aago mélòó ló tiẹ̀ lù náà? Okay, after 1. Time ò tí ì lọ́nà. Lọ bá mi ra epo, wọ́n ń tà níbi Mòwe Ìbàfò. Tó bá ti kọjá Magodo, wà á drive kọjá Kétu Ọjọ́ta, wà ṣáà lọ Mòwe Ìbàfò, wà á rí mbẹ. Dìde, dìde, dìde.
Ọkọ mi, olówó orí mi.
Yeah. Time ti ń lọ mọ, orú dẹ̀ ti mú mi gan jọ nítorí Ọlọ́run. Dìde náà, wáyé ẹ̀ fẹ́ bàjẹ́ ni? Ṣé wọ́n lè ṣe ẹni? Ó yá, dìde. Dìde, ó yá, dìde, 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 dìde jọ. Dìde kó àwọn bíbá kó get out, kó get away.
Mi ò jẹ́.
Ara ò ṣe ẹ wo ni òyà. Tó bá bí ẹ̀rá kí o máa lọ rèpo. Mòwe ni kò lọ o, Mòwe Ìbàfò ni kò lọ. Wọ́n tó ti ya wèrè. Mòwe ni kò lọ. Ààrẹ ò yá my house.
Òtútù ṣì ń mú mi pẹ̀lú gbogbo nǹkan. Ẹ má sọ̀rọ̀, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ o. Torí mo acting rẹ̀. Òtútù ń mú mi pẹ̀lú gbogbo aṣọ tí mo tún dàbòrà ìwọ ẹlẹ́dàá mi. Ọlọ́mọ má jẹ́ kí n ṣọkọ fẹ́ o. Àbí èèyàn wo ló máa ní kéèyàn lọ ra petrol láago kan tó ti kọjá? Bó bá ṣe é ṣe kí tó táyé wá, màá tún yàn o. Tó bá ṣe é ṣe kí tó táyé wá, owó tún ká dára níyàn o.
Mo fi ṣe lọ ra petrol ni.
Ẹ lọ jágbo fún.
Ẹ lọ fún lẹ́kọ̀ọ́.
Ah, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ara mi ò yá, ara mi ò yá.
Ó ní òun kò possible, àbúrò ẹ̀ ìpè ní ní ìsinmi kọ́ ẹ máa tẹ̀lé àwọn ọ̀rẹ́ oṣù mọ̀. Kí ni kí ló kọ́ ẹ̀?
Ẹ tiẹ̀ rò pé ọ̀rẹ́ iṣẹ́ ìgbẹ́ àlùfáà ni.
Ṣé orí ìwò òpè? Ṣé ìgbà tẹ́yìn ń gbowó ọ̀rẹ́ kan ló jẹ́ orí ẹ̀ òpè? Ó dà, ṣé mi ti ní àwọn ọ̀rẹ́ wèrè tó ò gbọ́dọ̀ máa bá ríǹgì ọwọ́ ẹ̀dá? Ṣé wọn lọ́kàn lé wọn lọ́kàn lé lórí báyìí?
Ọlọ́kọ́lé sí mi ò lè ṣáájú ọ̀rẹ́ mi.
Irọ́ máa ṣáájú, ó ṣàyà bí òkè mẹ̀sí tó bá bí ẹ lọ́jọ́ ìtúrí ẹ lọ́dọ̀ ẹ̀.
Ẹ wá ní bí kí n má ṣáájú ọ̀rẹ́ mi láti jẹta sí o ti wá bí ẹ ní kẹ́ wá wò, ẹ kàn délé ni, ẹ kàn bẹ̀rẹ̀ sí yọ dípò lára ẹ, yọ kí lára ẹ, ẹ tiẹ̀ rọra ọ̀tẹ̀, kí ló dé gan?
Kí ló kọ́ ẹ̀? Ṣé ọ̀rẹ́ bóyá wọ́n bí àṣẹ lọ́jà bọ́ àbúrò rẹ̀ ń ṣe ẹni ìgbà tó bá wọ́ máa ń nà máa tún gbé lọ sí ìtò kó gbẹgbẹ yẹ òsì lọ nígbà tẹ́ ń gbowó, tẹ́ ń gbowó, tẹ́ ń gbowó rí lọ́wọ́ mi, tẹ́ ń gbàṣu, tẹ́ ń gbọ́ gẹ̀dẹ̀ ẹ mọ̀ ń gbà yẹn. Tó bá bí ẹ lọ́wọ́ gbà, ìwọ ló fẹ́ sọ máa ń nà bàjá bó ló ṣe ẹ̀kọ́ ṣọ́ra báàgì báàgì bàjọ́ báàgì wọ́n ní bẹ́ẹ̀ tó bá bí ẹ lọ́kọ̀ bọ́ta wọ́n ní bẹ́ẹ̀ bloody fool. Ìgbà tó ń gbowó lọ́wọ́ mi ẹ̀ mọ̀ gbà ẹni ó ti yá wèrè. Shut your fucking mouth, go get out.
Orí ẹ̀ ti yí. Mi ní kí wọ́n máa bá ọ̀rẹ́ wèrè sọ̀rọ̀ mọ́.
Ṣé o ti wá rí wípé ọkùnrin Ọlọ́run bàbá ẹ̀ fífẹ́ hàn mí? Níṣẹ́ ni mo rò pé mo ti bọ́ sáyé. Ká tó wí ká tó fọ̀, àti sọ, "Are you okay? Are you okay? Are you okay? Hey, are you okay?" Ìgbájú ìgbà tí ìgbà rò sọ mí dà láàbọ̀ ara tán. Sọ mí di wèrè. Níbi iṣẹ́ ni mi lè concentrate mọ́. Gbogbo èmi táyé tí ń fẹ́ tẹ́lẹ̀ wá di pé gbogbo program mi kò dùn mọ́ wọn mọ́. Ọ̀tọ̀ nìkan tó máa ní kí iṣẹ́, ọ̀tọ̀ nìkan tí mò ń ṣe. Wọ́n á wò pé ọ̀nà wo ni mo fẹ́ fi gba ìgboyà mi padà? Ọ̀nà wo ni mo fẹ́ fi gbà láti bá lè face crowd padà nígbà tí mi ò mọ̀nà mi, tí mi ò tíṣẹ́ mi? Ọ̀nà wo ni mo fẹ́ fi gba àwọn fans mi padà? Gbogbo àwọn tó fẹ́ràn mi mọ́. Mo wò pé kí n kú máa kí n máa ṣe nǹkan tó máa fún mi ní nǹkan tí ò ní jẹ́ kójú tì mí, tí òun mi fi ní rántí. Mo bẹ̀rẹ̀ sí ní mọtí, mo bẹ̀rẹ̀ sí ní lo oríṣiríṣi àwọn nǹkan tó ń rí yẹn, pé kí n lè ní confidence, kí n lè gbàgbé nípa past mi, kí n má rántí nípa bàbá ẹ̀ mọ́. Pẹ̀lú bàbá ẹ̀ fi ẹ̀jẹ̀ rí, bàbá ẹ̀ fi ẹ̀jẹ̀ rí. Gbogbo nǹkan yìí mo fẹ́ kó máa rí, gbogbo nǹkan ni mo fẹ́ kó mọ̀. Mo fẹ́ kó mọ̀ pé ọkùnrin ò lọ́rùn, wọn lọ́rùn o. Nígbà tí bá ṣì wà lórí ilẹ̀ alàyè, mo máa fi ìyà jẹ wọ́n ní ìyà ọwọ́ mi. Gbogbo nǹkan tójú mi rí lójú wọn máa rí. Gbogbo nǹkan tójú mi rí lójú wọn máa rí o. Gbogbo nǹkan tójú mi rí lójú wọn máa rí. Mi ò ní, mi ò hate ẹ, mo fẹ́ràn ẹ. Ọkùnrin lásán mo fẹ́ fìyà jẹ, mi ò kú ní fìyà jẹ wọ. Ò ní jẹ̀yà o, ìyà ó ṣe tiẹ̀ o. Ọ̀yá, kí ló máa jẹ? Kí ló fẹ́ mu? Mo fẹ́ kó mọ̀ pé mo fẹ́ràn ẹ. Màá gbà wá wó oúnjẹ tí ò sí fún ẹ ní màá sì fún ẹ lómi. Wàá jẹ. Àwáwù! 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 Bí ẹ wá wá, wá lọ gúnyán, wá lọ gúnyán, wá wá wá, kí ló máa fẹ́ jẹ? Àbọ̀ wá bí. Kí ló máa jẹ? Kí ìyàn, ó yá, wá lọ gúnyán fún ọmọ, wá lọ gúnyán fún.
Madam, kò sódó lè.
Nígbà yìí wà lọ by 12, wà lọ rodó wá, àtọ̀bẹ̀ ẹ̀fọ́, àti pọ̀nmọ́, ṣàkí ńkọ́, kó fi ní síbẹ̀.
Ṣé màá ó yẹ kò rọra bá mi gbé sí ọjà yìí, kò rọra bá mi ṣe kí kò rọra bá mi fà á straight. Kó máa ṣe kí ni, kó máa gbá lórí ẹ̀, kó máa bá gì, kó máa bá gì, kó máa lọ straight down, kó rọra fà á lọ straight, kó rọra bá mi fà á.
Ara mẹ́rin.
Ṣé màá mi ṣé ọjà ẹ ni?
Mo lórí ológbò látẹ̀.
Ọjà gidi màmí kò yẹ ṣoṣo.
Ẹ kìlọ̀ fọ́mọdé
ẹni
kó má rìn, kó má rìn nípa dòwò.
Singa Ganja Cathedral ńlá wà báyìí o.
Ajá tó jùrù tẹ́lẹ̀ tó bá rí ni, kí ló wá dé tó ń gbó?
Ó yá, ó yá,
Tó ń gbó. Ó jọ gàtẹ́, kò jọ gàtẹ́. Ó fẹsẹ̀ méjèèjì tìró.
Sọ gọ́gọ́ ni pé original is original.
O ṣe màá mi ipò wà mẹ́. Ó yá,
Má jìyà má jìyà lọ́fà o.
Gbà síbẹ̀.
Má jìyà pẹ̀yìn dá tánilá tánilọ́fà o. Ṣé àgbẹ̀gilére yìí kò mọ̀ pé
Ọmọ ọlọ́jà. Nǹkan tí máa ṣe fún nǹkan tí máa ṣe fún ẹ̀jẹ̀ kó fẹ́.
Ọkàn Dá ìbànújẹ́ gidi ni.
Ọ̀ṣà.
Conscious.
Jẹ́ lọ straight. Jẹ́. Ẹ̀yà tí wàá rí ilé ìṣe.
Bídì bàbá jẹ́ tó ní ìdí ni ó dá.
Ọmọ tó mọṣẹ́ jẹ gidi ní ọmọ ọjà jẹ
Ohun ọba fara ṣe ara ló máa rò.
Òun òrùrù ká wà á rúru.
Inspiration yẹn tún ti wá. Mi ò ń kọ script.
Ọ̀rẹ́ kíyèsí wà rẹ̀.
Mi ò ní script.
Àfojú rẹ̀ kété sí ẹni dẹ̀ sí inú.
Mi ò ní script. Ọmọ tí ò ní script.
Àsìkò ní gbogbo nǹkan láyé.
Tẹjúmọ́lá tí ò ní script.
Bìrìbìrì láyé ń yí. Òyì sọ́dọ̀ rẹ̀ ṣe jẹ́jẹ́.
Show me your daddy. Who is your daddy?
Ìgbà kan lọ bí òréré o.
Dídì ọlọ́jà àwọn ọlọ́jà gbọ́dọ̀ sára.
Gbajúmọ̀ rọra ṣe rọra ṣayé o.
Orí ètò màmá màmá orí ètò
Ẹ ṣayé rẹ̀, ṣayé rẹ̀.
orí ètò yìí la tún wà lẹ́ni gẹ́gẹ́ bí ṣe yín. Èmi tó jẹ́ ọmọ yín mọ́lámọ́ náà ni.
Bọ̀mí kẹ́tọ̀tọ̀ ẹ̀dá ṣayé rẹ̀.
Ẹ ṣáà ti mọ̀ pé tí ò bá sórí kò lè sọ̀rọ̀. Lórí ètò tàwa lẹ ti máa máa rí oríṣiríṣi, lẹ ti máa máa rí oríṣiríṣi àrà, oríṣiríṣi èdè, oríṣiríṣi àṣà, oríṣiríṣi ìmọ̀.
Ọ̀rẹ́ yìí fi
Àwọn máa jáde, àwọn máa jáde, ohun tó dáa. Okay.
ẹ ṣayé rẹ̀.
Hi.
Hello. Good afternoon. Yeah, you're welcome to Originator Studio.
Thank you.
What can we do for you?
I'm here for Miss Tejumala.
Oh, please be seated.
Thank you. Hi, hello. Hello.
Ṣé wọ́n gbé ni? She's not picking up. Pé PA wọn náà. PA, jọ̀ọ́ jẹ́ kí n sáré rí ẹ. Thank you. Ẹ má bínú sir.
Yes.
One minute.
Thank you.
PA, jọ̀ọ́ mo ń try láti reach ọ̀gá, wọn ò gbé. Jọ̀ọ́ bá mi wò wọ́n pé wọ́n lálejò.
Okay. Ẹ káàsán sir.
Ẹ káàsán.
Ẹ sir. Ẹ jọ̀ọ́, kí lórúkọ yín?
Ẹ bá mi sọ fún pé Mr. Tunde Anjola.
Okay, no problems. Ẹ kò fún mi some minutes.
Ah, yes, excuse me, ẹ jọ̀ọ́. Ẹ sọ fún pé àwọn tí wọ́n bá sọ̀rọ̀ lórí phone concerning a big offer àti iye wọn bẹ́ẹ̀.
All right, no problems.
Ẹ ṣé.
Ẹ má bínú ọkọ.
No, it's fine.
Ìṣẹ́jú kan péré.
Thank you.
Good afternoon, ma. Good afternoon.
Afternoon.
Máa nǹkan béèrè yín. A lè ti pe intercom yín pick ẹ̀ tí ó yẹ mo ṣe ní kí wọ́n check yín wò lọ́fíìsì ma.
Ṣojú ń dùn mí, mi rí i pé intercom ń rìn kí n tó máa gbé. Ṣé kò yẹ kí ọpọlọ ẹ ti sọ fún ẹ pé mo mọ̀ ọ́n mọ̀ mi gbé pé mo busy nísinsìnyí? Ẹ́
Ma, ó dàbí pé big offer náà gbé wá ma.
ó dẹ̀ rí pé nǹkan tí mo ń ṣe yìí ó big lọ́wọ́lọ́wọ́ báyìí. O ò fi òpó big ju nǹkan tí màá yẹn fẹ́ gbé fèmí lọ. Mo ní mo busy.
Are you okay?
Did you just say am I okay?
Sorry, ma.
Am I okay? Are you mad?
Sorry, ma. Sorry.
Go!
Ọ̀gá nípa àwọn fẹ́ rí anybody. In fact, inú ilé yẹn ní agbára. Jesus. Jesus.
Thank you.
Báwo ni?
She go back to you.
Sir, ọ̀gá ò lè rí yín báyìí, wọ́n busy gan.
What? Sorry.
Bí ẹ sure ẹni tí ẹ sọ fún wọn kọ́ lọ sọ fún pé ó ń dúró dè wọ́n because we have an appointment.
Ẹ má bínú, wọ́n busy ni.
Mo dẹ̀ pè wọ́n ní ìrọ̀lẹ́ àná to confirm the appointment. Wọ́n dẹ̀ sọ fún mi pé yes, we're good. So tẹ́ fi ń sọ fún mi nísìnyí pé mi ò lè rí wọn, I don't understand it.
Wọ́n sọ pé àwọn ò fẹ́ rí anybody báyìí. Ẹ má bínú.
I don't understand. Ẹ jẹ́ kí kíní yé mi o. I am leaving for the United States tomorrow.
Really?
Láàárọ̀ ọ̀la, yes.
Ẹ ní lè rí wọn ní sá, bóyá máa láti padà wá because kò sí nǹkan tèmi lè ṣe sí.
Well, I tried my best now, didn't I?
So sorry.
Ẹ má bínú sá.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Ìyá. Ọ̀hún, ọ̀nà máa yẹ dẹ̀ ṣe mí ṣá.
Ọ̀gá wà lọ́fíìsì náà. Kí ló ṣẹlẹ̀? Ọ̀gá wà lọ́fíìsì. But as usual, wọ́n tún ti mú yọ.
Ọmọ science student lọ̀gá wa yìí o, wọ́n ti po kẹ́míkà pọ̀.
Ṣó ṣe mọ́ ni? Tó bá wá ọ́fíìsì ọ̀gá bó ṣe wà yẹn, eruku máa bo bẹ̀ ni.
Bó kí ló tí wọn ò mọ̀ jù yẹn lọ? Ọjọ́ tí orí wọn bá jàjà pé báyìí, á jẹ́ wípé wọn ò mú nǹkan àbí wọn ò fa nǹkan nìyẹn. Kí ló dé tí wọn tiẹ̀ ní day off?
Àwọn yíwọ́ ni. Inú ìyẹn yà yíwọ́. Ó mọ̀ pé mi àti PA láti súnmọ́ wọn jùlọ. Bó ṣe wà yẹn, tí wọn ò bá tí gbà pé wọn ò lè ṣe anything. Tó bá gbà pé tọ́nà máa ń wà òkè. In fact, tó bá fẹ́ lọ present lásán ní studio, wọ́n máa ti gbà dáadáa kó tó di pé wọ́n wọlé. Ìyẹn gan ni wọ́n máa fi enjoy program wọn.
Ṣé o sọ fún mi pé ó dáa kí n máa fa drug bẹ́ẹ̀?
I did not say that. Mami quote me now. Ah, bí ṣe wà mo máa face crowd. Mi ò kí ń mu gbó, mi ò kí ń mu sìgá. Ó wù wọ́n ní it's her choice.
Bó kí ló wá lè fà tí ọ̀gá yìí? It's just too much. Ó ti pọ̀ jù.
Ó ṣeéṣe kó jẹ́ àfiṣe. Yes, ó ṣeéṣe kó jẹ́ àfiṣe now. Because gbajúgbajà ni wọ́n jẹ́ ní Nàìjíríà bíbáyà àti lókè òkun. Role model dẹ̀ ni wọ́n jẹ́, so àwọn ìwà pálapàla yẹn kò yẹ káwọn èèyàn máa bá lọ́wọ́ wọn rárá.
She's a role model to many people out there.
Àtèmi gan, she was once my role model.
Nígbà tí mo ní opportunity àti bá wọn dòwò pọ̀ ni mo pinnu lọ́kàn mi pé mi ò bá wọn ṣe mọ́. Àṣé kò dá wípé kéèyàn máa fi ọlá ọlọ́lá tọrọ. It's never a good thing. Ọlọ́run á ṣàánú wa. Ẹni retí lọ.
Ọ̀gá wa ti high.
Ẹ máa ṣiṣẹ́ yìí lọ.
Àròkàn ní fẹ́ kún dá ìbànújẹ́ gidi ni. Òtútù mú ọkàn mi o. N ò lè wí, n ò lè sọ. Bí ní bàbá jẹ́ tó ní ìdí ni ó dá. Ohun ọba fara ṣe ara ló máa rò. Òkun òun òrùn
Bóò ni? Dákun, wọn fẹ́ rí mọ̀ bọ̀. Dákun, dúró, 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 dúró. Ọmọ ilé Ọlọ́run ọba o. Ah, irọ́ ni o. Ah, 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 báwo ni gan? Sálàáfíà ni? How are you?
Mo wà lálàáfíà.
Ìwọ ni mo rí tí mo ṣe páàkì.
Ẹ ṣé gan ni.
Bí mo ṣe rí ọmọ ṣe ń tẹ̀lé ọ̀nà kẹ́kẹ́kẹ́kẹ́. Ah, sádùúgbò ló ń gbé ni.
Bẹ́ẹ̀ ni sá.
Ah, mo sì ti fẹ́ rí ọtí pẹ́ o.
Ẹ bá ti wá sọ́fíìsì mi.
Ah, àtìlẹ́yìn ọlọ́fíìsì lásìkò tó ń jọ́gì yóò lágbára. Sádùúgbò ló ń gbé ni.
Bẹ́ẹ̀ ni sá.
Èèyà ọwọ́ ní kò jọ́gì.
Bẹ́ẹ̀ ni sá, mo ní kí n ṣe exercise, kí n work out ni sá.
Ó sì wù èmi náà kémi náà jọ́gì o. Tí bá lè ṣé mo lè máa bọ́ jọ́gì láàárọ̀ báyìí?
Kò wọn lára yín pé kì í ṣe exercise o.
Ọlọ́run kan fún mi lára bọ́dì bíi ti sàn ní adé ni ẹran gbígbé èsè dín èmi jọ́gì.
Kẹ̀dẹ̀ wa máa wò ó, kò sẹ́ni tí ò yẹ kó máa ṣe exercise o. Gbogbo èèyàn báyìí ni a need exercise torí àwọn ọ̀rá, àwọn oríṣiríṣi nǹkan tá a máa ń jẹ. Ó ti yé yín. Àwọn ẹlòmíì ò tiẹ̀ mọ̀ wá nítorí pé àwọn lára tí ò sanra kò yẹ káwọn máa ṣe exercise. Ṣùgbọ́n àwọn ọ̀rá kan wà tó máa ń dì sáwọn ibì kọ̀ọ̀kan téèyàn ò mọ̀. Téèyàn bá ti wá ń ṣe exercise, gbogbo èèyàn máa burn.
Mo wí náà lèmi lè fi jẹ súyà, wọ́n ní súyà lọ́ra, kò sí wàhálà sáà lè jọ mọ́ ṣe exercise báyìí kájọ kí n mọ́ jọ ìrìn kájọ mọ́ sí láàárọ̀.
Ẹ fọ́ ní ṣá. Wàá fún yín nọ́mbà.
Irọ́, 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 láyọ̀ tó dọ́kítà àárọ̀ ìrìn kájọ mọ́ bẹ̀rẹ̀ ni.
Ẹ bá lè fẹ́.
Ọ̀ya, ọ̀ya, àmọ́ ibi tó wà lára rẹ̀ kò wù mí kí ọ̀rọ̀ kù mẹ́ náà, kò wù mí tọ́ àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan mẹ́ náà tọ́jẹ́ pé lé ọ̀rá ni ikọ̀ yẹn kọ́ ọ̀rọ̀ kù mẹ́. Ṣé mo lè gbé mọ́tò lọ aládùúgbò rẹ̀ yìí? Ìwà ń dọ̀bọ̀ ẹ̀hìn kọ́kọ́ sì mẹ́ lọ́ọ̀ mi. Kí ni ilé díẹ̀ àmọ́ mọ̀ torí rẹ̀ ṣe ìmọ̀ torí rẹ̀ ṣe.
Ẹ máa serious.
Ah, mo ti rọ̀ sí mú bẹ́ẹ̀ lọ́ra láàṣẹ.
Èyí àpò ẹ̀jẹ̀ tí mo máa ń mú tẹ́lẹ̀ ìwọ̀n pípẹ́ ẹ̀jẹ̀ ní ọ̀rọ̀ kan báyìí. Àti mo ti ń sùn, mo ti ń sùn. Ẹ máa wo omi ọjà ní bírèkì. Àwọn ẹ̀dẹ̀ mẹ́ta mọ́tò ní fọ́sẹ̀ ìyẹn kọ sí. Ara ń tà ń sọ ni obìnrin yìí kò dàbí ìyàwó mi ó lò sí ìwọ̀n mọ nǹkan kan ṣe ló ti bu wáìnì iwájú yẹn pé kéèyàn kọ́kọ́ fi lè kó fi step down náà.
Ẹ̀mí ìyàwó yín. Àwọn lè sọ̀rọ̀ sí tó tó yẹn.
Kọ́ mọ kankan òun rarùn kò gbà fẹ́ kò mọ nǹkan kan ṣe dáadáa ni wọ́n ṣe sá.
Ṣùgbọ́n ẹ sọ fún mi pé lára àwọn nǹkan tó kọ́kọ́ attract mi sí yín ni pé mo dúdú àdẹ̀jọ́ ní àwọn nǹkan kan náà tó jọra wọn.
Ìwọ òdúdú tán sókèléètì ni wọ òun kàn dúdú kò ní gbàṣẹ ẹ yàtọ̀ sí ayé.
Ẹ kú ìjókòó sir. Madam, oúnjẹ ti ready.
Oúnjẹ rẹ̀ àbí tèmi?
Tí.
Arábò lélẹ̀.
Ọmọ ọ̀dọ̀ mi nìyẹn, òun ló ń bá mi tọ́jú ilé, tọ́jú ọmọ mi, tún lè ṣe.
Ọmọdọ̀ lélẹ̀. Wọ́n ń gbégún lé yín ni. Stocking ẹsẹ̀ rẹ̀ rí bíi ti kòwé àfi bí eégún kòwé.
Ah, ṣé ti ètò wọ̀ yẹn? Àtìgbà tá a ti mú dé ni ó sọ pé AC ń disturb òun. AC ò bá lára mu, ló máa ń rò ó léegun.
Eégún sanrú rẹ̀ yìí àfi kẹ́ yá wá gbó fún o. Arimọ́lẹ́gùn ní dàlámù. Kò yẹ kí wọ́n máa fọ́ òru rẹ̀ kó máa tún sanrú rẹ̀ mọ́. Ìwọ tó ti yẹ kí wọ́n máa fọ́ eegun rẹ̀, kí wọ́n máa yọ gbogbo mọ̀dọ̀mọ́dọ̀ bẹ̀, kí wọ́n máa rún dáadáa. Mo ní dírẹ́fà kan gbà kan tí mò ń lò, Kẹ́hìndé Adéyẹmí. Tọwọ́ rẹ̀ bá tẹ̀wọ́ yìí yóò rún ọtí ọ̀fọ̀ pé ọgbọ́n ọmọ kan ń jò ní ọ̀sán lọ́mọ lọ́ni nígbà ọ̀fẹ́ pa á. Ọ̀dà wo ìyàwó mi tí n bá fẹ́ jẹ ìwọ mo fẹ́ kọ́ ọmọ bá ń dáná oúnjẹ. Ìfẹ́ kọ́ máa gbé oúnjẹ tí ń jẹ fún ọmọ eegun yìí.
Egun kọ́ lòun ti wá, Togo ni.
Kí ni yàtọ̀ láàrin eegun àti Tógò? Sẹ́fà kan náà ní ẹjọ́ náà. Ìṣẹ́jú mélòó yẹ bọ́sà fúláwó tí ó fi kírọ́ọ̀sì sínú Tógò lọ́hùn. Ọ̀dà ẹ ǹlẹ́ o.
Owó ìwọ lọ serve oúnjẹ sí dining tí wọ́n.
Ọ̀gá o, ọmọ ọ̀dọ̀ ló múra tó wọ stọ́kìnì báyìí. Owó ìyàwó mi, ọ̀rọ̀ owó tó bá mi sọ, ń fún ọ lónìí kí n tó lọ. Ń fún ọ.
Ṣé ká sọ lórí ètò náà pé ẹ̀yin yìí ni ẹ fún wa ní owó, ẹ̀ ń ràn wá lọ́wọ́?
Má pariwo bí o. Ìwọ tó lọ́run ti dá lórí ariwo ni kò mọ pariwo, mọ pariwo, mọ sọ fáyé o. Gbogbo tí mo ní ní fi sìn ọ. Irun rẹ̀ pọ̀ o, yóò pẹ̀ wọ́n tó di tán o.
Àwọn ọkùnrin bíi mẹ́rin náà bá mi di ọ lọ́nà Badagry.
Ọkùnrin dirun fún ọ. Torí kí ni?
Ọwọ́ wọn máa ń yá dáadáa.
Wọ́n jọ pé ọmọ fọkàn lórí, wọ́n jọ pé àtọ́n bá ti àwọn tọkùnrin bá ti fọkàn lórí géèlì àwọn yòó.
Rárá, àwọn eléyìí ń ṣe gé, ọwọ́ wọn máa ń dán nírun.
Irun rẹ̀ náà ìgbà tó gbogbo eléyìí. Àfi bí ìwé ẹ̀sìn ọgbà lọ́wọ́ láìyá ni.
Morning.
Morning, ma.
Case Senator Bádéjókòó yẹn, ẹ write it off. Kẹ́nìbọ̀dì má sọ nǹkan kan nípa ẹ̀ mọ́. Ẹ sọ fún àwọn other colleagues yín. Kẹ́dẹ̀ sọ fún àwọn èèyàn tẹ́ túmọ̀ pàjọ ń ṣiṣẹ́ pọ̀. Mi ì fẹ́ gbọ́ anything nípa ẹ̀ mọ́.
Okay, ma.
That will be all for now.
Yes, ma.
Yes, ma.
Yes, ma. For real?
For real?
O suspect foul play bẹ́ẹ̀. O ò rí pé ọ̀gá ti gbowó lọ́wọ́ Senator Bádéjókòó, òun ló ṣe ní ká write off case.
Ẹ bí wọ́n ti gbawó lọ́wọ́ ìyàwó senator náà. Anyway, iṣẹ́ tó ń fi rán ẹ kó lọ jẹ, I'm out of the game.
Olórí burúkú lọmọbìnrin.
Lòsí òrùn àrùn yọmọ rẹ ní kí bí ẹ̀rọ ti ń lo náà yìí ní pẹ́ẹ́lí ọgbà àdé àwọn òbí ẹ̀ tó bí ọlọ́mọ. Nígbà bá fẹ́ àwọn alágbàríkà wọnú lé nísìn olókìkí ọmọ ọmọ lólè tí gbogbo ayé mọ̀ ara rẹ̀ ọba yẹn ní wọ̀ bí ọ̀pọ̀lọ́ tó wẹ̀mí gbóná. Ṣé ọ.
Èdèjọ́ nítorí Ọlọ́run. Ẹ má ṣe báyìí fún mi. Kò ṣáà sí nǹkan kan tí mo tún ṣe fún yín. Gbogbo nǹkan tẹ́ bá dẹ̀ fẹ́, gbogbo ẹ̀ ni mo máa ń ṣe.
A ní bọ́ sọ yun sọ̀rọ̀ yun là ń bọ́ sọ ni mo ń sọ̀rọ̀ yun là ń bọ́ sọ. Ó ń rarun òsì ó kúkú làákàyè ó ponú ní ọ kò sí làákàyè kankan fún ọ bí tí wù kọ́ mọ́.
Ọkọ mi, ó dẹ̀ má bínú. Ẹ má bínú sí mi.
Gbogbogbogbogbò wájú mi jáde yọmọ kúnlẹ̀ sososososo wá o bó ṣe ń lọ oúnjẹ tí ń jẹ ní kọ́ ló bá ń ṣe o. Àmàlà tó fẹ́lẹ́ mo sì fẹ́.
Gbogbo ẹran tí mo máa jẹ kó kó sí.
Mo ti gbọ́ sá. Torí Ọlọ́run, ẹ̀ẹ́dẹ̀ má dá mi padà sílé wa. Ẹ wò ó, látẹ̀ní ìlọ, gbogbo nǹkan kí nǹkan tẹ́ bá ní kí n máa ṣe, bóyá ó tẹ́ mi lọ́rùn o àbí kò tẹ́ mi lọ́rùn, mo fi Ọlọ́run ọba ṣe lẹ́rìí, gbogbo èyí máa máa ṣe fún yín. Èdè má fẹ́ yàwó kejì lé mi, ọkọ mi.
Ìfẹ́ rẹ bó ṣe ìfẹ́ rẹ kó bá jù mí. Ǹjẹ́ lọ́sẹ̀ tí mo ní ọ̀sẹ̀?
Ẹ má bínú o.
Má fẹ́ yàwó mi yìí. Tẹ̀jùmọ̀lá olólùfẹ́ mi. Tí n bá fẹ́ ọmọ wọnú lẹ́yìn sí gbogbo àwọn ọ̀rẹ́ mi mama ìgboro ọ̀dàrú ni wọ́n mọ̀ pé olówó ṣe ń gbogbo tán. Ẹ má fẹ́ yàwó ilé o. Ànábì Ádámọ̀ gan ọ sọ pé òun ò fẹ́ fẹ́yàwó kejì ni, obìnrin kan níbẹ̀ láyé ni, Éfà nìkan ni. Ṣé tí obìnrin mi bá wà ní onóòní sọmọ ni? Ọlọ́run ṣàánú gbogbo wa. Ọlọ́run gbọ́n tó dá gbogbo ayé fi yáyí kọ̀mọ́ tí ń ṣe ni. Ilé ìtúni ní ọmọ bá tún délé náà ṣe ń tún fa mọ́. Àwa agbó lórí kó fọ́ọ̀kì àtọ̀bẹ̀ wá kí n máa fi jẹ. Ṣé fọ́ọ̀kì ní máa fi jẹ bá? Ẹ máa ṣe dáadáa ta òsì kiri gbogbo tí a yóò fò.
Ẹ kò jókòó sọ.
Ẹ rà o, ǹlẹ́ o. Ehoro kọ́ yìí. Àbí wọ́n wo ní tó máa létí báyìí? Ẹ sá lè ṣe é ni.
Ògúnfe ni.
Ògúnfe ni. Tá a sì bẹ̀ iná.
Èmi.
Ló ṣe ọbẹ̀ dáadáa báyìí fún mi. Gbọ̀ngàn rẹ wa.
Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí n lọ pé wọn.
Èmi mo sá ń sanwó gbẹgbẹgbẹ lé, èmi mo fowó ọbẹ̀ lẹ̀, everything èmi mo san. Mo ní wọ́n wọlé kọ́ gbọ̀ngàn rẹ wa.
Ọ̀gá kì í gbà kí n wọ yàrá wọn ni.
Ẹ fọ́ ti gun ojú ẹ̀ títí ojú ẹ̀ bọ́lẹ̀ nísìn. Wọ́n lé kọ́kọ́, èmi mo nínú ilé, èmi mo ní gbogbo nǹkan ní everything.
Mo mọ̀.
Gbogbo kẹ́ wọ́n mi.
Ẹ mo ti gbọ́.
Egun ọ̀dì o. Mo ní orí ẹ̀ bàjẹ́ lọ́mọ yẹn. Wọlé lọ, wọlé, wọlé.
Madam, madam, ẹ ọ̀ máa tó wà ní living room yẹn ni pé kí n pè yín wá.
Láti pé wò fún lówó ọbẹ̀, ẹ wá mú ẹ̀bà bí gbọ́ ẹgbẹ́ bẹ́ẹ̀ gbé oúnjẹ fún pọ́. Sẹ́mi ilé yóò méjèèjì. Bí bá tẹ̀ bu omi ní fanájà fún yàn kan sọ yẹ kó sàn tó báyìí.
Madam làwọn ń bọ̀.
Kọjá pé omi ní fanájà gan wọ́n tún fi babẹ́nu ẹ̀ omi òkun omi ọ̀sà gan wọn gbọ́dọ̀ fún ẹ̀kọ́ sábà ewé dúró lọ́tọ̀ lẹ́kọ́ dúró lẹ́gbẹ̀ẹ́ kẹ́yìn ní epo ní bí ìgbà tí èèyàn dé lẹ́ẹ̀kì. Bọ́ síbí, kọjá síbí, sójà ló ṣe yìí, mo bí ọyẹ mo sójà ló ṣe yìí. Ẹ wo tó gbé kalẹ̀ ládùúgbò tí mo fún ọ, mo fún ọ lówó pé kó o sójà gidi, ọwọ́ amú etí ewúro ẹlẹ́tì ògùn fẹ́ fún mi, ṣé ìwọ̀n ọ̀dọ́ ògùn fẹ́ mọ̀ ní sẹ́mọ̀ ẹ̀sẹ̀ ògùn fẹ́ ni? Ẹ dákun, ẹgbà mi, sójà òfin olówó ló ṣe fún mi, sówó ni mo fọ́ ọ̀tọ́ ni.
Ṣé kò sí nǹkan kan?
Ah, ibi náà bílẹ̀ ìgbésí kò sí kankan, sọ́wọ́ àwọn kẹsà máa ń bí lọ sọ́wọ́ àwọn kẹsà sọ́wọ́ àwọn kẹ èmi lọ síbílà lórí ẹ, mo sọ fún pé kẹkẹ ẹfẹ oúnjẹ o síbílà lórí mi, ọba pé kékeré ní sí ọ báwo ni lábí jáde? Ah, ọmọ ti bẹ tí o sì bí ẹ tí o wà òkè rárá rárá, tó jẹ́ ló fún mi ni.
Ṣé mi wà òkè?
Ọmọ tó kọ̀ wà òkè kíkíkí ní sí ọ, orí òkú lọ́rùn ẹ̀ ni. Ah, tó jẹ wá rè, tó jẹ́ ló fún mi kí ni.
Ọ̀rẹ́ kíyèsí wàrà. Àfojúrí kété tìmùtìmù tẹ́gbìdá sí inú. Àsìkò ní gbogbo nǹkan láyé bìrìbìrì láyé
Yé apá tó kéré òun gangan ó fẹ́ yọ ni, àfi bí yọpáyọpá ó fẹ́ yọ ni, àfi bí ẹni tí ń jẹ áìsì lórí IWA.
òyì sọ́dọ̀ rẹ̀ ṣe jẹ́jẹ́.
Olórí burúkú mà làwọn ọmọ yẹn o.
Ìgbà
Ah ah, ṣó fẹ́ pa yín fún mi ni?
Ó ní wọ́n o, àlóbìnrin tó ń bẹ nù wọn.
Irọ́ ni o.
Kí ni?
Obìnrin.
Bí sẹ́ ń gbé bá mú kọ́kọ́rọ́ mọ́tò, bá mú kọ́kọ́rọ́ mọ́tò tí mò ń lọ, ó porí mi gbá mi rọ̀bà ẹni pẹ́ngàn mi rọ̀bà kan.
Mírọ̀ kan ni mo ní irú olórí burúkú ọmọ wo rè ọmọ yẹn kí ọmọ ìbímọ kọ́kọ́ egun yẹn ti fẹ́ yọ gbogbo ọdún iná ní kó gbogbo bòbò tí gbogbo ọ̀nà fún mi ní gbogbo ẹnu yìí, gbogbo eyín ti fẹ́ eyín kan bẹ́ẹ̀ mi ti mì. Ọ̀rọ̀ wa
Pẹ̀lú ọkọ mi, jẹ́ bá yín jọ. Ẹ jẹ́ lọ change omi yìí, ó ti ń tutù.
Ọ̀dà. O ṣeun.
Pẹ̀lú ọkọ mi.
O ṣeun, o ṣeun.
Ó ga ọ.
Ìyàwó mi.
Ọkọ mi.
Ẹ dìde, dìde, ǹdẹ mọ́kànlẹ̀, dìde, dìde ní, dìde, jókòó báyìí.
Ọkọ mi, olówó orí mi, ẹ pẹ̀lẹ́.
Sórí, má bínú sí mi. Gbogbo owó tí mo bá gbà fi sí ọ, mo fẹ́ kó o dáríjì mi.
Ọkọ mi, olówó orí mi, ẹ ṣe mí.
Mo ṣe ọ gbogbo mo ṣe máa pariwo mọ́ òun kò dáa. Foríjì mi, dákun, jẹ́ ó tán síbẹ̀. Ọlọ́run ní dárin mi àti ẹrú jẹ́ ó tán bẹ́ẹ̀.
Àmín, àmín, mo ti gbọ́ ọkọ mi, mo ti gbọ́ ọkọ mi, ẹ ṣé ọkọ mi.
Pẹ̀lẹ́ ọkọ, ilé ìyàwó mi, ilé Ọlọ́run ní dárin wa rú.
Ẹ jẹ́ n sáré lọ change omi yìí.
Wo mọ́ ìlọ mọ́ ìlọ ẹ kíìsì mi ná, kíìsì mi kó tó lọ.
Ọkọ mi.
O ṣe
Ọkọ mi o.
Ọlọ́run àforíjì, ayé àwọn ọkùnrin mà ti bàjẹ́ o. Ayé ọkùnrin ọba bàjẹ́ ni, ẹ dákun. Lẹ́sùn kó fún mi wá ẹni mu tèmi rò pé já ti parí. Àfi yakata mo sì bára mi lórí àga àléfà, òun rà ń lọ ni mo jí lára mi dàbá yìí, ó sì kì mí mọ́lẹ̀, ó sì ná mí, ó sì ná mí, ó sì ná mí. Láì sólè obìnrin, olórí burúkú amúgbó, kí lèmi náà ń wá kí mò ń wá kí ní bẹ lákè tí ò sí lóko gan-an? Oko lágbénú ilé, gbogbo nǹkan tí déyàn ní pátá ló ní. Kí ìyàtọ̀ tí mi láàrin wọn gan? Fíráìtì orí burúkú iná la sì ń wá kí. Kíyàn lù mí kó lù mí bí bẹ̀m̀bẹ̀ báyìí. Ìyàwó mi níjọ́ mo ti máa bú tí mo máa gbé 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 kò wójú mi rí. Ilé táwọn sọsọ akànṣọ̀rọ̀ kékeré àsìkò péjà ti parí, ó sì fún mi wáyé ni mo lọ wá nà mí báyìí, ló nà mí lọ sọ mí dára bọ̀ ara báyìí. Láì pé sọ́jà lọ nà mí. Mo sì máa bẹ lọ́nbọ́lọ́ mọ́jẹ́ fàgbàjìyà àti fàgbàjìyà kẹ́yìn náà.
3, 2, 1, and action.
Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ ti ń wò mí. Orúkọ mi ò tí ì yí padà, èmi ọmọ yín náà ni, olólùfẹ́ yín, ọ̀rẹ́ yín, àbúrò yín, ẹ̀gbọ́n yín, Tẹjúmọ́lá Ọlọ́kọ̀. Èmi lọmọ wọn ní ìlú Iléṣà, ọmọ ọwọ́, ọmọ ẹkùn, ọmọ ìtawàrà òòṣà tó ń jọmọ lẹ́sẹ̀ bí ẹ̀ ná. Èmi ni ọmọ dúdú yín yẹn tí òwẹ̀ tó ń dán. Black is beautiful, black is shine, black don't crack. Ẹ wò lórí ètò lónìí, lálàálù kùtùpù àwù gọ́ngọ́ aṣọ. Mi ò tí ì dé, mo sì ń bọ̀ náà.
Cut. Action.
Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ ti ń wò mí. Orúkọ mi ò tí ì yí padà, ọ̀rẹ́ yín, àbúrò yín, olólùfẹ́ yín, Tẹjúmọ́lá Ọlọ́kọ̀ ní orúkọ mi. Èmi lọmọ ọwọ́, ọmọ ẹkùn, ọmọ ìta wàrà òòṣà tó ń jọmọ lẹ́sẹ̀ bí ẹ̀ ná. Èmi ni ọmọ yín tí ẹ fẹ́ràn sí, tèmi náà dẹ̀ fẹ́ràn yín. Ọmọ dúdú yín yẹn tí òwẹ̀ tó ń dán. Black and shine, black is beautiful, black don't crack. Ẹ wo lórí ètò lónìí, mo ní oríṣiríṣiríṣi nǹkan. Ẹ ti mọ̀ pé lórí ètò tàwa, èyí tó bá wù mí ni máa gbé wá fún yín, èyí tó bá ti kọ lẹ́tà sí mi, èmi náà máa fún yín. Ah, ẹ wo nǹkan pọ̀, nǹkan wà, nǹkan wà ńlẹ̀ ní orí ètò lónìí. Gọ̀ǹgọ̀ aṣọ kùtùpọ̀ àwù. Ẹ wo mi ò tí ì dé, mò ń bọ̀. Ẹ jẹ́ kí n sáré délé agbára náà.
Thank you. Ah.
Yeah, rolling.
Rolling. 3, 2, 1, and action.
Ẹ wò ní orí ètò.
Jump it. Thank you. God bless you. Silent everybody. Rolling and action.
Ẹ wò lórí ètò lónìí, lálàálù, ẹ wò gọ́ngọ́ aṣọ kùtùpọ̀ àwù, ẹ yẹ ṣáà máa bá wa lọ. Tẹ̀lé ní tó bá bá lọ ló bá kú.
Thank you. Cut. Yeah, cycling, cycling, cycling. Oh, yeah,
Onísùúrù, mo ń bọ̀. Ẹ fún mi 1 minute, mo ń bọ̀.
Ìwọ, kí ló dé? Kí ló ṣe bá tẹ̀?
Àwọn guys yẹn lọ lóde tó full ní jàre, but mo ti change ẹ̀.
Àmọ́ director, kí ló máa ń ṣe Tẹjúmọ́lá yìí nù? Every time tẹ́ bá ti break, mo ń bọ̀, mo ń bọ̀, mo fẹ́ sáré ṣe nǹkan kan. Ah, ah, àrí ò balẹ̀ rárá.
Bóyá ó ní nǹkan tó ń ṣe ní backstage. Kí ni time sir? It's 2 minutes now. Tẹ́jú! Tẹ́júmọ́lá!
Tẹjúmọ́lá, ó yá, àti late na this 2 minutes tó ti lapse nísìnyí. Ó yá, Tẹjúmọ́lá, come on set, come on set, come up. Àti pẹ́ náà.
Ẹ wẹ kúrò jàre.
Sáré dàbí, sáré dàbí, sáré dàbí dúró.
Èmi làwọn aráalé fẹ́ rí o, wọn ò mọ̀ yín o. Èmi náà fẹ́ rí, èmi náà fẹ́ wò o. Ọ̀rọ̀ ẹnu mi náà fẹ́ gbọ́ o. Tí má ti ṣetán ni mo ti ṣetán.
Let's shoot, let's shoot, let's shoot.
You don't have much time. Kó shut up kí wọ́n tó dàbí gay. Ebe ìjọba Brisky.
Gbajúmọ̀.
Director, please. Ah, I'm hot.
Let's go, let's go, let's go, let's go, let's go.
It's okay. Glass. Oh my God.
Okay, yeah,
Okay. Okay. Wait, wait, wait. Please, director, please.
Okay, now, please.
Okay. Okay, tó ń ṣe camera tó ń ṣe fún mi sí ni. Okay. Okay.
Okay, rolling. Everybody, are we rolling? Roll, camera one, roll, camera two, roll, three, three, now,
Okay. Okay, this is the camera tó ń ṣe fún mi sí ni. Okay. Okay, I'm ready.
Guys, roll.
Okay.
Camera one, roll, camera two, three, roll. Okay, everybody, three, two, one, and action.
Ẹ káàbọ̀ padà sí orí ètò wa ti tòní. Mo ti sọ fún yín pé àwọn nǹkan tí mo ní sílẹ̀ lónìí ó ní agbára. Yàtọ̀ sí pé ó tún ní agbára ńkọ́, ó dùn, ó ládùn, ó lóyin. Ẹ ṣáà ti mọ̀ pé lórí ètò tèmi Tẹjúmọ́lá Ọlọ́kọ̀, oríṣiríṣi là ń gbé wá fún yín. Nǹkan tẹ́ bá ti lẹ́ fẹ́ làwa gan fẹ́ o. Ṣe rá àwọn lẹ́tà tí mo wá gbà lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ti pọ̀ jù, ṣùgbọ́n àwọn nǹkan tó wà lẹ́lẹ́ ní gangan ni pé gbogbo ẹ̀yin tẹ́ ti máa ń wà nínú ilé tí ó jẹ́ wípé ẹ mọ̀ bẹ́ ṣe fẹ́ da ẹnu ìfẹ́ kọ obìnrin, àti ẹ̀yin obìnrin tẹ́ ti wò pé ọjọ́ yín ti ń dalẹ̀, ẹ mọ̀ bẹ́ ṣe fẹ́ sọ̀rọ̀ sí ọkùnrin. Mo sọ fún yín pé ẹ fi ìwé àtẹ̀jíṣẹ́ yín ránṣẹ́, ẹ fi ránṣẹ́ sí èmi Tẹjúmọ́lá Ọlọ́kọ̀ @yahoo.com. Gbogbo yín báyìí ni màá dá lóhùn lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ̀yin ẹ wá, máa fún yín ní ọkọ. Ẹ̀yin ẹ wá, máa fún yín ní aya rere tó dàbí èmi Tẹjúmọ́lá Ọlọ́kọ̀, ọmọ tó rẹwà, ọmọ dúdú tí òwẹ̀ tó ń dán bí.
Sorry, cut, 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 cut. Ẹ bá ń pè, bá ń pè, ẹ bá mú mi wá, ẹ bá ń pè welfare department. Bá ń gbé, bá ń gbé, ẹ come ah. Ẹ bá ń pè.
Màámi, slow down, kò dín da ẹ̀ náà. Kí gbogbo eléyìí náà, màámi, owó ìkéré. Kí ló dé? Àwọn owó èso mi.
Ṣé mi tí mo ti rọjà 500,000, ₦300,000 tí mo dẹ̀ ń fún ẹ, torí pé mo wá broke kékeré ń sìn lẹ sọ fún ẹ pé kí ni ìtì affect mi, mi máa ṣe bó ṣe ń ṣe, wọ́n á ṣe bákan lórí pé kí ló ṣẹlẹ̀, 75K, 100K, ó lò ní gbé nǹkan mi wá, kí ló ṣẹlẹ̀ gangan? Ok, Daniel, Daniel, àwọn international brand kan ti wá ń sìn, wọ́n làwọn fẹ́ kí mi àtàwọn máa ṣe àwọn nǹkan kan pọ̀, àwọn kí wọ́n bá àwọn ṣètò. Ó ti yẹ tí wọ́n ti ṣe ogbè yẹn tán, àwọn fúnra wọn máa sọ mí di óyá international brand ambassador. Bá ti wá wà lórí level yẹn, èmi nìkan máa sọ̀rọ̀, èmi nìkan ni.
Ṣé mami gbé mi fò? Mami, I want to fly. Eh? Yeah, gbé mi fò. I want to fly. Only a banger can fly. Mami, eh? It's a banger. Mami, kí ló ṣẹlẹ̀? 5 million followers, mami, kí ló dé ìwọ nìkan lórí Instagram? Mami, nítorí Ọlọ́run, jẹ́ ìjọ láì, mami, jẹ́ ìjọ láì. Ṣòro lọ́jọ́ birthday mi, kò yẹ mami tí ẹ̀ ṣá mi sáfẹ́fẹ́, kò yẹ kókò ẹ̀ sọ pé happy birthday, káwọn ṣàkóṣàkó àwọn ṣẹpẹtẹ́rì kọ́wọ́ pé mo ṣe kí ni, kọ́wọ́ pé mo mọ ọyàn, mami tí ẹ̀ ṣe kí ni, jẹ́ pé mi fò. Ẹ mami, ṣàánú mi.
Màá lò ẹ́ lọ́jọ́ ọjọ́ bí ẹ bọ́ lórí condition kan. Ó ṣàmọ̀ pé gbogbo àwọn ti gbòòrò. Tẹjúmọ́lá Ọlọ́kọ̀ ló ń sọ̀rọ̀. Tí bá ti wọ̀n tó bá ti rí àtàwọn pàdé lẹ́nu àbí tí ẹ wá sí program Tẹjúmọ́lá Ọlọ́kọ̀, ó lè mọ wọn tó máa ń pè mí máma máma máma.
Ṣe àfìràwọ̀.
Ok, tó bá ti wá wà láwọn level yìí, ìgbà yẹn ni wọlé wọlé.
Ẹ mami, slow down, ẹ kò ní da ẹ̀ ẹ́.
Báwọn kan tó ń ṣẹlẹ̀ lókè yẹn.
Slow down.
I don't slow.
Ẹ kò yé yín. Ẹ gan wọn àgbà ní mí, kò yé yín, orí mi pè é. Màmí, orí mi wà ń bẹ. Mo bá àwọn àgbà ṣe kí ni, mo bá àwọn rìn, kò yé yín. Ọmọ ọgbọ́n ní mímú já. Èlò wà ní kí mú wá báyìí? Ẹ ọ̀gá gbogbo ẹ̀ náà ìbádìbàdì iye tẹ́kọ̀ọ́.
I tell you, I just broke.
Bó o ní ṣe nǹkan kan, má sọ pé ṣe kí n àmà ẹ̀.
Àgbègbè àwọn sókè náà kò sọ̀rọ̀ wọn, everything always available. Available for pick up anytime. Ṣé mi ìdíkè, ṣé mi ìdíkè àti ṣe ìyàwó kalẹ̀ ẹ̀dá lọ sókè?
Hey, bó kí ló máa ń ṣe ẹ́ náà? Ó ti lè sọ̀rọ̀ jù. You talk too much.
Àwa jẹ́ nsọ́kọ̀ fún ẹ. Tó bá ṣe nǹkan tí ò dáa, wàá máa bá ẹ wí. Tó bá ṣe nǹkan tí ò right, sórí, jẹ́ nsọ́kọ̀ fún ẹ. Èkó làwa wọ òun bá ládàá òun ṣe rárá. Sọ̀rọ̀ mi yẹ. Tó bá ṣe nǹkan tó wrong, èmi á sọ fún ẹ pé nǹkan tó ṣe yìí wrong. Kò dẹ̀ sí nǹkan kankan tó lè ṣe sí ẹ. Sọ̀rọ̀ mi yẹ, nǹkan tó ṣe yẹn ó wrong, ó wrong, ó wrong, ó wrong. Mo dẹ̀ máa sọ, mo máa tún sọ ètò ìfowópamọ́.
Ó ṣe bí nǹkan tó ṣe lèmi náà ṣe. Kí ló tèmi ò máa ṣe bí wèrè bíi tiẹ̀? Àbó ti ṣàwọn nǹkan tó dọ́dọ̀ mi ni.
Èmi ń ṣe bí ṣùgbọ́n ọ̀rọ̀ ẹ̀rùn tó ń sọ pé mi ṣe bí wèrè. Ṣé èmi ṣe bí wèrè? Èmi wá wá irú ẹ̀mí ló ń street wá wá wá, ta ni ẹ tó bá lè ṣe jẹ́ gan ẹ? Ta ni ẹ? Ta ni ẹ? Mi fẹ́ wọ́n bó ṣe jẹ́. Wetin dey worry you now?
Alẹ́ bí ẹ̀kọ́ sẹ̀. Èmi tí mo jẹ́ kó wá máa gbọ́jà fún mi létí, mo jẹ́ ké tí mo bá rú ẹ̀ sọ ọ̀rọ̀, tí mo bá rú ẹ̀ ṣe ọ̀rẹ́, tí mo jẹ́ ká máa jọ ró papọ̀, òun ló fa gbogbo ohun tó ń ṣẹlẹ̀.
Ìyá bọ́ọ̀lù ẹ̀ ń bẹ̀. Kí ni mo wí? Mo sọ pé kó bọ́ọ̀lù ẹ̀ ń bẹ̀. Ṣóun gbọ́? Èmi àti Sense Gami Ganja ẹ ọ̀pọ̀lọpọ̀ àjọ máa ń rò tún fọ́ ni. Kò yẹ, kò yẹ, ó jẹ́ nǹkan kan, ó jẹ́ nǹkan kan, ó jámọ́ nǹkan kan lójú mi. Sọ́ọ̀nù yìí ẹ̀ máa dágbára lẹ̀. Kí ló ṣe ẹ̀? Ṣé mo lè bá ẹ sọ̀rọ̀ ni?
Alo ti yó. Kó o bọ́lẹ̀, olóò bọ́lẹ̀, ó ní kí n gbé ẹ lọ sí gate estate. Mo dé gate estate, olóò ti débi tó ti máa bọ́lẹ̀. Ṣé o wá òkè ṣá?
Ẹ máa sọ pé wọ́n kan falafolo, wàá máa ṣe falafolo. Ìwọ rẹ mi ní ìsìn wá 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 sórí èmi àtàwọn superstar alájọ máa ń róòlù. Mo mọ̀ ọ̀yàn ọmọ eléyìí ìrìnà lèmi ò má máa lọ rò bóyá mo kọ èmi àti ẹ̀kọ́ jọ ń ṣe pọ̀. Èmi kan mo kọ̀ rò pé kíkọ̀ ṣe kí ni kíkọ̀ fi ẹ́ lẹ̀, kíkọ̀ jẹ́ kó wà lórí ọwọ́ ẹ̀, kémi kọ́kọ́ kọ̀ máa bẹ́ẹ̀ ṣe tó pò níyàn bẹ́ẹ̀ ṣe kò yẹ.
Wàá kẹ́kọ̀ọ́.
Èmi kọ́kọ́ mọ̀ pé wá wá kí ló ṣe máa mú lọ jàre. Ta ló ń ṣe? Kí ló ń ṣe?
Kàn sí.
Kí ló ń ṣe ẹ?
Wàá kẹ́kọ̀ọ́ ń bọ̀.
Èmi akẹ́kọ̀ọ́, èmi science student, èmi akẹ́kọ̀ọ́, èmi ò ṣe student, professor lèmi ò. Wá wá padà sínú mọ́tò kan á drive fẹ́mi jàre.
Tani ó tó fẹ́ já mi bọ́? Tani ó tó lè já mi? Tani ó lè já mi bọ́? Kí lè
Crazy. You're stupid.
Ó ti já mi bọ́ lójú ara ènìyàn.
Ara mẹ́rìírí,
Okay now. Yẹ́nì, ó lè já mi bọ́ àmọ́ ò lè fi mí lẹ̀ bí.
mo rórí ológbò látẹ̀.
Tani ó lè ó lè fi mí lẹ̀ bí. Ó yá, fi mí lẹ̀ kí n máa wọ̀ ẹ́ lọ. Já mi bọ́.
Ẹ kìlọ̀ fọ́mọdé ẹni kó má rìn, kó má rìn nípa dòwò.
Ó máa fi mí lẹ̀ lọ nìyẹn. Ìwọ, ó yìí máa padà bọ̀ wá bí wàá gbé mi. Tó ń dúró díẹ̀ o, ó padà wá.
Ajá tó jùrù tẹ́lẹ̀ tó bá rí ni, kí ló wá dé tó ń gbó?
Okay. Ìwọ, okay now.
Tó ń gbó.
Màá pe Brabus, Brabus máa gbé mi níbí.
Ó jọ gàtẹ́ kò jọ gàtẹ́, ó fẹsẹ̀ méjèèjì tìró.
Àbí kí n pe Slim Case gangan fúnra rẹ̀. Ọmọ ìyá mi máa gbà máa gbé mi níbí.
Ah, madam, ẹ̀bẹ̀ tẹ́ ń bẹ̀ yóò lè solve problem. Ẹ yáwó lọ́wọ́ bank, ẹ tiẹ̀ san even ₦1 nú ẹ̀. A ní choice ju pé ká gbẹ́sẹ̀ lé collateral yẹn. A ti try tó now.
Ẹ má bínú, mo máa bẹ̀ yín náà ni. Ẹ̀yin náà mọ ipò mi ní ìlú yìí. Kò possible kí n jẹ yín lówó kí n má san. Ẹ ṣáà bá mi bẹ̀ àwọn management pé màá wá rí wọn, màá dẹ̀ sanwó tí.
Madam, Grace nǹkan tẹ́ ẹ̀ ń jẹ títí di time yìí lélẹ̀. Gbajúmọ̀ ni a dẹ̀ rò pé ó yẹ kí gbajúmọ̀ bíi tí máa jẹ gbèsè. Moreover, show yín ti stop.
Ṣé rí nípa ti pé wọ́n ti ṣò yẹn, kò rí bẹ́ẹ̀. À ń po nǹkan kan pọ̀ lórí nǹkan kan. Àwọn international brand, wọ́n wá ń ṣe nǹkan kan lórí nǹkan kan lórí program. A fẹ́ ṣe international standard. À ń try láti ṣe àwọn nǹkan kan. Àwọn nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn gangan tẹ̀ fi rí wa for now. But a máa gbá àwọn kan jáde nísìnyí tó máa big gan.
Anyway, last reminder lélẹ́yìí, 2 weeks grace ló kù fún yín. After that, there's nothing we can do anymore.
Ẹ wò ó, ṣe rí, ká tó rí 2 weeks yẹn, ẹ máa gba gbogbo owó yín.
We hope so. All right. Abi, Kenny, nice time.
Ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni mà.
Ṣó ráyè lóde báyìí? Ẹ ṣó rí ayé ẹ lóde? Mo ní pé kó stop láti máa mu oògùn olóró burúkú yìí. Ó dá mi lóhùn. Pẹpẹsẹ wo ni pé ẹ òfin pa ìrònú rẹ ni, ẹ tó bá ti ronú past ẹ, tó bá ti mú bẹ́ẹ̀ máa ń gbàgbé. But nígbà tó tójú ẹ bá ká, ṣé o ò ṣe padà sí orí ìrònú náà? Ẹ sọ fún mi. Nǹkan tó wá ń dùn mí jù ní gbogbo ọ̀rọ̀ yìí ni pé gbogbo nǹkan tó fi ọwọ́ kó jọ, tó fi ọwọ́ ẹ̀ tó fi kó jọ, ìwọ náà ló fi ọwọ́ ara ẹ̀ tó fi ń da gbogbo ẹrù. Àti ẹ̀dúpẹ́ pé ibi ìtẹ̀ ìwà ká tó tún kó ká èèyàn kan tó tún kó ẹkù tó kú ẹkù, ó lọ tà, ó lọ fi ra kíní náà ni, kíní burúkú tó ń mu yìí náà ló lọ fi ra ẹ́. Ó tún lọ yáwó ní bank just because of this same thing. Ẹ báwo, ibo ló ń bá yẹ ẹ lọ bá ìwọ mọ́ ẹ? Sọ fún mi. Ẹ tábà tọ TV yẹn nísìn, ìwọ ló wà lórí headlines, gbogbo bloggers ló ti ń gbé news, TV entertainment news, newspapers, everywhere ló ti ń kígbe tẹ́jútẹ́jú. Gbogbo nǹkan tó dẹ̀ ń kọ yìí náà torí ọ̀rọ̀ ogun olóró yìí náà ni. Ìwọ tó gbajúmọ̀, táyé nífẹ̀ẹ́, tí wọ́n fi tó ń fi ẹ̀yìn ọ̀gàn láàárín àwùjọ. Ṣé nǹkan tó ń ṣe ṣó dáa? Ṣó dáa kí ọmọ ẹ̀ kó bá ní ọwọ́ ẹ̀? Báwo ló ti fẹ́ rójú ráyè tọ́jú ọmọ ẹ̀ tó bá continue báyìí? Ọ̀rọ̀ jẹ́ control ara ẹ̀. At least try láti control ara ẹ̀. Ẹ ṣé mo dẹ̀ bẹ́ẹ̀ sọ̀rọ̀, mo bẹ́ẹ̀ sọ̀rọ̀ yìí, mo bẹ́ẹ̀ sọ títí tí gbogbo ìgbà ni máa ń pè é. Tí ìbá pè máa wá síbi máa bẹ́ẹ̀ sọ, ò ní gbọ́ sí mi lẹ́nu, wà ní kí ni tèmi bẹ́ẹ̀, kí ló kọ́ mi bẹ́ẹ̀, láìfẹ́ ẹni. Ṣé láìfẹ́ ẹni, láìfẹ́ ẹni, láìfẹ́ ẹni, ibo ni láìfẹ́ tiẹ̀ bẹ́ẹ̀ dé báyìí? Nísìnyí mo tún gbọ́ pé wọ́n náà ti bá ní, wọ́n ti bá ní. Ẹ sọ fún mi, bó ló ti fẹ́ bẹ̀rẹ̀ padà ń sìn, bó ló ti fẹ́ bẹ̀rẹ̀ padà? Ó jẹ́ control ara ẹ̀, ó jẹ́ control ara ẹ̀. Ah, ó tún yán rẹ̀, yán rẹ̀. Sórí nǹkan tó ń fà, sórí nǹkan tó gun olóró ń fà, sórí nǹkan tó ń fà, irú nǹkan tó ń fà lélẹ́yìí kò ń jẹ́ kéèyàn rójú ráyè ara ẹ̀. Ó máa ń ba ọjọ́ ọ̀la èèyàn jẹ́ ni. Ẹni tó bá sọ fún ẹ pé ẹ oúnjẹ kò kéèyàn pa rònú rẹ, irọ́ lọ́pàá, because wàá yí padà sórí ìrònú náà ni. So kí wàá ní rí tí téèyàn ṣe ń mú nǹkan tí òun túlé ayé èèyàn ṣe, tí òun jẹ́ kéèyàn ní ìlọsíwájú ẹ, kí wàá ní rí tí téèyàn ṣe ń mú gangan? Ẹ sọ fún mi. Eléyìí máa serve as a lesson fún àwọn tó tí wọn ò sí nínú entertainment nìkan o, jẹ́ pé àwọn gan-an just normal, ó lè jẹ́ student, ó lè jẹ́ worker, ó lè jẹ́ banker, ó lè jẹ́ any kind of person tí wọ́n mú orúkọ báyìí tọ́rọ̀ wípé ẹ àfi ń gbádùn ara wa ni. Ó ń ba ayé jẹ́ ni, ó ń ba ayé jẹ́ ni. Bó ló ti bá ẹ dé báyìí? Sọ fún mi. Èmi bẹ́ẹ̀ sọ tèmi, try láti control ara ẹ̀, try láti control ara ẹ̀, káwọ́ bá ṣe máa get help fún ẹ, because bó ṣe ń bá a lọ yìí, ẹ̀rù ń bà èmi o.
Oríṣiríṣi ọ̀rẹ́ mi, ó gbọ́n nǹkan tán ní role model ẹ ṣẹ̀ṣẹ̀.
Ta ni role model? Má máa pè role model tèmi mọ́, ẹ̀ ń táyé ń ṣe.
Ẹ ó ti di pé ẹni táyé ń ṣe nìsín, mo gbóṣùbà fún yín.
Kò ń sọ̀rọ̀ pé kínní ó mọ nǹkan tó ṣẹlẹ̀ ni mo tiẹ̀ gbọ́ pé ń ṣe ló ń ṣe gángan gan káàkiri.
Ìyẹn lásán ló gbọ́.
Kí tún ni?
Jẹ́ kémi fún ẹ ní full details. Sórí gbogbo social media pátápátá, wọ́n ti lé àǹtí yìí. Ìyẹn ní gbogbo ibi tí wọ́n ti rí ojú wọn pé ah, role model mi rèé, wọ́n ti lé, wọ́n ti shut wọn down. Huh.
Ayé le o, ẹ bọ̀ ní sùúrù. Kí ni o fẹ́ káwọn TV stations yẹn ṣe? Tó bá jẹ́ ìwọ náà, kí ló máa ṣe? Wọn ò lè represent wọn dáadáa, ẹ wọ́n máa bà packaging wọn jẹ́ ni.
You see? Ọ̀rẹ́ mi, sórí ayé gidi, ayé original, ó ń ṣe àǹtí yẹn.
A dẹ̀ lè sọ o, ó lè jáyé ló ń ṣe wọ́n.
Ayé kò ṣe pé ó lè ayé gidi ló ń ṣe àǹtí yẹn sẹ́. Ọ̀rẹ́ mi, hey, mo wà as in ìgbà tí mo kà ní orí blog àǹtí yìí, ah, má jẹ́ ròyìn fún ẹ tán, àǹtí yẹn ti di drug addict.
Ó mà ṣe o, ó ṣe o.
Tó bá gbé drug fún ẹ báyìí, ayé máa já.
Ẹ bọ̀, kí ló ń rí nínú kinní yẹn? Kí ló ń rí nǹkan tí ò lè tún ayé wọn ṣe, ó ń ba ayé wọn jẹ́ ni.
Ó ṣe ọ̀rẹ́ mi, O ṣé ọ̀rẹ́ mi ò sórí ilé ayé títí wa, jẹ́ ká wá ṣe kíni, ká kọjú mọ́ Ọlọ́run, ká gbàdúrà Ọlọ́run má jẹ́ ká ayé ti wa kó dàbí ayé ti àǹtí yẹn.
Ah, ó mà sún mi o. Ayé tèmi ò lè rí bẹ́ẹ̀.
Ọlọ́run tiẹ̀ ní í jẹ́, Ọlọ́run jẹ́ kémi rí rẹ̀.
Kò possible.
Ah, àǹtí yẹn mo yìn wọ́n, ibi tó bá wà yìí tí wọ́n gan màmá já.
Ẹ jọ̀ọ́, ẹ tètè máa bọ̀, yín là ń dúró dè. Ẹ wo, in fact, wọ́n sọ mọ́lẹ̀ gan ní báyìí. Ẹ jọ̀ọ́, tó lọ, à ń bẹ̀ yín.
Gbé Daniel, mo fẹ́ ṣe kí Gbé Daniel.
Níbo lẹ ti dé? Ó yẹ, ẹ jọ̀ọ́, ẹ máa tètè bọ̀, ẹ jọ̀ọ́, tó lọ.
Gbé Daniel, mi ṣe problem. Gbé Daniel, gbé Daniel. Gbé Daniel, gbé Daniel.
Olúwa, ìkòkò ọbẹ̀ mi ò gbọ́dọ̀ bọ́ o.
Bóyá kò lè fọ́, kò lè fọ́. Gbé Daniel, gbé Daniel, gbé Daniel.
Daniel, Daniel níbẹ̀.
Gbé Daniel, ṣàlàtẹ̀yìn, ṣàlàtẹ̀yìn.
Ṣàlàtẹ̀yìn láì tí ṣàṣà mùrámù mọ̀ wá dáràn o. Ẹ dákun, ẹ bá mọ́kùn, wọ́n ti fẹ́ ba tèmi jẹ́ bí mo ṣe dì ọ́n mú yìí. Ẹ̀yìn mi ti fẹ́ wó.
Ìtàn kékeré tí mo sọ fún yín sìn, ìtàn ayé mi ni. Ìyá mi ni Tẹjúmọ́lá Ọlọ́kọ̀. Nítorí ẹ̀ ni mo ṣe ń jẹ́ Pẹ̀lúmi Tẹjúmọ́lá Ọlọ́kọ̀. Bí wọ́n ṣe gbé mọ́mì mi lọ níjọ́ ẹ̀ nìyẹn o. Mọ́mì mi ṣì wà ní ilé ìwòsàn àwọn alárùn ọpọlọ. Mọ́mì mi ti pàdánù àwọn nǹkan tí wọ́n fi ọwọ́ ara wọn kó jọ nítorí egbò igi olóró àti àwọn ìmukúmu, àwọn nǹkan játijàti tí wọ́n fi sí àgọ́ ara wọn. Mo fẹ́ fi àsìkò yìí sọ fún yín wípé egbò igi olóró, mo fẹ́ fi àsìkò yìí sọ fún yín wípé drug abuse is very bad. Kò sí situation tẹ́ bá find ara yín nílé ayé yìí, ẹ lè fight here without taking drugs, because drug abuse destroy one's future, one's vision and one's mission. I love my mom. That's why I'm using this opportunity. Ni mo fi opportunity fi kọ ìwé nípa drug abuse. Wípé gbogbo yín tí ẹ̀ ń wò mí yìí, drug abuse ò dáa fúnlé ayé yín, ó lè ba ilé ayé èèyàn jẹ́. Ká má fi àsìkò ṣòfò, ibi la máa rí mọ́ lórí ètò ọ̀sẹ̀ yìí. Orúkọ mi ṣì ni Pẹ̀lúmi Tẹjúmọ́lá Ọlọ́kọ̀. A ó máa máa ríra wa ní ọ̀sẹ̀ tó ń bọ̀. Ó dàbọ̀.